Gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ọlọ́lá. Ẹ bá mi gbéga, gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ọlọ́lá. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ọlọ́lá. Ẹ bá mi gbéga, gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga, ọba ọlọ́lá. Ọba tó yẹ láti mọ̀ lójoojúmọ́ ni. Òun ló sọ̀rọ̀ wa dayọ̀ lójoojúmọ́. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ọlọ́lá. Òun ló mú àárín àárín yè ní gbogbo àná. Ó tún pa wá mọ́ lójú oorun wa, ó jí wa láyọ̀ o. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga, ọba ọlọ́lá. Èmi ó gbé ọ̀gá. Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi ó gbé ọ̀gá pé ìwọ lọ́lọ́run, èmi ó gbé ọ̀gá. Má gbé ọ̀gá bàbá ọ̀run àlá. Pé kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ ọ̀pọ̀. Bàbá mímọ́ ó gbé ọ̀gá. Èmi ó gbé ọ̀gá. Ọlọ́run àtọ́ ayé ṣe. Èmi gbé ọ̀gá bàbá. Ọlọ́run aláṣeyọrí o. Èmi gbé ọ̀gá bàbá. Ọlọ́run òtítọ́ o. Láàrin ọ̀pọ̀ ènìyàn, bàbá mímọ́ lèmi yóò máa gbé ọ̀gá lójoojúmọ́. Èmi ó gbé ọ̀gá bàbá mi. Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi ó gbé ọ̀gá. Níbi gbogbo láyé mi o, tí mo bá dé mò ń tẹnu mọ́. Ni wọ́n mọ̀ ké tantan wípé o, ìwọ nìkan lọ́pẹ́ yẹ ológo jùlọ. Èmi ó gbé ọ̀gá. Ọlọ́run alágbára o, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi ó gbé ọ̀gá. Gbọpẹ́ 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 tí mo mú wá o, àkọ́bí Ọlọ́run àjésù gbọpẹ́ mo mú wá. Gbọpẹ́ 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 tí mo mú wá, àkọ́bí Ọlọ́run àjésù gbọpẹ́ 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 o. Gbọpẹ́ tí mo mú wá, àkọ́bí Ọlọ́run àjésù gbọpẹ́ mo mú wá o. Ọpẹ́ pẹ́ gbọpẹ́ tí mo mú wá, àkọ́bí Ọlọ́run àjésù gbọpẹ́ tí mo mú wá. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run ògo. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run ògo. Èmi yìn ọ́ lógo, àtóbi jù ó, ìwọ lọ́lọ́run ògo. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run ògo. Èmi júbà rẹ ọba ayérayé o, Mo kan sára sí ọ o, Ọlọ́run ògo, èmi lọ́lọ́go bàbá o, Ọlọ́run ògo. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá. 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 Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá o, ló yẹ ọ́ o, bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá. Èmi wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tó bá mi dé, mo wo bí tó ti mú mi bọ̀, mo wo bí tó bá mi dé. Gbogbo ògo ló tọ́ sí ọ o, bàbá. Gbogbo ògo ló tọ́ sí ọ, bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá. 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 Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Ó ṣé Ọlọ́run ayọ̀, ó ṣé ọba mímọ́, ó ṣé alátìlẹ́yìn mi, ó ṣé ayérayé, ó ṣé ológo jùlọ, ó ṣé ológo dídán, ó ṣé awímáyẹ̀hùn, ó ṣé bàbá, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Mo mọ̀ pé mi wá o, mo mú ìyìn wá fún ọ o, ìwọ ló tọ́ sí o, gbọ́ pé gbàyìn mi bàbá. Ó ṣé, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Forí rẹ láyé mi, fàánú rẹ láyé mi, fún títóbi rẹ o, títí ayé o, títí láéláé ọpẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé ọpẹ́ mi lọ́dọ̀ rẹ o. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí ayé ni mo mọ ìyàn bàbá o. Títí ayé ni wọ́n mọ kéde rẹ o. Títí ayé lèmi ó mọ júbà rẹ. Pé ìwọ la lágbára o, lẹ́yìn rẹ kò sí o ẹlòmíràn mọ́ rárá. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Kábíyèsí rẹ Olúwa.
Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Dòdòdòdò dòdòdòdòdò. Kábíyèsí rẹ̀ Olúwa. Lálálálá lálálálá. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa, Ọlọ́run ọba ayérayé o. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Aṣọ bora o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi mọ́lẹ̀ ṣe o? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Aṣọ ìbora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Alágbára jùlọ bàbá àgbà ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Aṣọ bora o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Àwí máa yẹ̀wùn bàbá àgbà ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ẹlẹ́bùrú ìkẹ́ mọ́lẹ̀ ṣaṣọ bora. Àkìkì tán ní bàbá wa ó mọ́lẹ̀ ṣaṣọ bora. Ọba àwọn ọba ó mọ́lẹ̀ ṣaṣọ bora. Oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Alágbára jùlọ láyé lọ́run. Ọlọ́run ayérayé o. Ọlọ́run ọ̀rọ̀ tó fọ̀rọ̀ dóhun gbogbo. Ayérayé ni. Ọlọ́run ọ̀rọ̀ tó ń gbénú ọ̀rọ̀ o. Alágbára gíga gíga. Ọlọ́run tó sọra rẹ̀ lórúkọ. Kò sáfiwé rẹ̀ o. Ọba tó ń jẹ́ èmi ni, tó ń jẹ́ èmi ni. Nínú ayé àwọn àyànfẹ́. Ọlọ́run tó fàyè dára rere. Ọba àwọn ọba ni. Ọba tó sọ ohun tó wù tí kò sẹ́ni tó lè yẹ̀ lọ́wọ́ wò. Ọba títí tẹ́nikẹ́ni kò lè ṣí rárá o. Ọba títí tẹ́nikẹ́ni kò lè tì rárá rárá, ọwọ́ nìkan ni Ọlọ́run. Ọba tí pàtẹ́nikẹ́ni kò lè jí o. Ọba tí jí tẹ́nikẹ́ni ò lè pa o. Ọlọ́run ni òun nìkan lọ́lọ́run lọ́hùn. Kò sọ́lọ́run mìíràn mọ́ o. Ọba tí kì í lẹ́ni kó tó mọ́ ni o. Ọlọ́run ọba àwọn ọba rẹ̀ sàṣà. Òun ló fi mọ́lẹ̀ ṣaṣọ bora o. Ṣaṣọ bora o. Àló fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bàbá mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ìjẹ́rìí agbára rẹ̀ nínú ayé mi lójoojúmọ́, láti mọ ṣe gbogbo ọ̀nà mi ní rere, láti mọ bùkún mi, láti mọ gbé mi ró, láti mọ gbé mi ga, láti mọ sọ̀rọ̀ mi di yanu níwájú gbogbo ènìyàn nígbà gbogbo. Bàbá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá mo gbórúkọ rẹ ga, mo yàn lógo, mo sọ wípé o ṣé. Bàbá mo júbà rẹ, mo sọ wípé o ṣé. Èmi mọ rírì rẹ o fún oore rẹ ọ̀kan ọ̀jọ̀kan ìgbà gbogbo nínú ayé mi, fún oore rẹ kàbàkàbà ribiti ribiti lálálálá tí wọ́n ṣe nínú ayé mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo láì síbi àti láṣà rẹ. Mo yìn ọ́ o Ọlọ́run ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, fún gbogbo àwọn àṣírí àwọn ìkànnì àwọn ìkò tí wọ́n jòkó bò lórí ayé mi. Mo yìn ọ́, mo gbórúkọ rẹ, mo fọpẹ́ yàtọ̀ fún orúkọ rẹ fún gbogbo ìkórajọpọ̀ àwọn ẹgbẹ́ gbogbo tí wọ́n sọdá tó sọ fún ayé mi nígbà gbogbo. Ìbámọ́ ṣì rẹ ní kílè mi bá sọ, kílè mi bá wí. Ìwọ bá tó mú mi gbà yìí ojoojúmọ́ ní ọjọ́ gbogbo. Ìwọ bá tó ń bó mi láti nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ìwọ bá tó ń dá mi láre, tó ń bókun mi, tó ń ṣe gbogbo ìrìnàjò mi rere nígbà gbogbo. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ rẹ ẹ̀mí mímọ́. A Tóbi jù bàbá, mo sọ wípé o ṣe. Ológo jù mo sọ wípé o ṣe. Ẹ̀mí àwọn wòlíì bá gba gbogbo ògo, Olúwa gba gbogbo, nítorí pé ìwọ àní ìwọ nìkan ló tọ́ sí. Ìwọ ọba tí kì í pé ògo rẹ pẹ̀lú ètò pé lórí ayé mi, ọgbà fẹ́nìkẹ́ láti pín nínú ògo rẹ, ọgbà fẹ́nìkẹ́ láti pín nínú ìyìn rẹ, ọgbà fún àní alágbára kàbí kọ ìyàbí gbìmọ̀ kan kí wọ́n ní pàtàkì láti lè pín nínú ògo rẹ lórí ayé mi. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, àjùlọ gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, àní fún oore rẹ tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ní òwúrọ̀ yìí, fún àṣepé iṣẹ́ agbára tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ní òwúrọ̀ yìí. Ògo ni fún orúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Títí ayé lèmi ò mọ yìn ọ́, àìlè mẹ́wọ̀n gbórúkọ rẹ ga. Ìbà rẹ Ọlọ́run àyànú Ọlọ́run tí Ọlọ́run òdodo, lórúkọ Jésù bàbá gba gbogbo ògo, gba gbogbo ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run Joshua orí 1, a kà ẹsẹ̀ 2 dé ẹsẹ̀ 6 rẹ̀. Joshua orí 1 ẹsẹ̀ 2 dé ẹsẹ̀ 6. Mósè ìránṣẹ́ mi kú.
Mósè ìránṣẹ́ mi kú.
Ǹjẹ́ ìwọ dìde,
Ǹjẹ́ ìwọ dìde,
gòkè Jọ́dánì yìí, ìwọ àti gbogbo ènìyàn yìí, sí ilẹ̀ tí mo fi fún wọn, àní fún àwọn ọmọ Ísírẹ́lì.
gòkè Jọ́dánì, ìwọ àti gbogbo fún ilẹ̀ tí mo Àní fún àwọn ọmọ Ísírẹ́lì.
Ibi gbogbo tí àtẹlẹsẹ̀ yín bá tẹ̀, ẹ̀yin ni mo fi fún.
Ibi gbogbo tí àtẹlẹsẹ̀ Ẹ̀yin ni
Gẹ́gẹ́ bí mo ti sọ fún Mósè, láti aginjù àti Lẹ́bánónì yìí,
gẹ́gẹ́ bí mo ti sọ láti aginjù àti Lẹ́bánónì,
àní títí dé odò ńlá nì, odò Éfúrátè, gbogbo ilẹ̀ àwọn Háítì, àti títí dé òkun ńlá nì, ìwọ̀ oòrùn.
àti títí dé odò odò Éfúrátè, gbogbo ilẹ̀ àti títí dé ìwọ̀ oòrùn.
Èyí ni yóò ṣe òpin ilẹ̀ yín, kì yóò sí ọkùnrin kan tí yóò lè dúró ní iwájú rẹ
Èyí yóò yóò sì ní ọkùnrin kan tí yóò
ní ọjọ́ ayé rẹ gbogbo.
Lọ́jọ́ ayé rẹ.
Gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ ni èmi ó sì wà pẹ̀lú rẹ.
Gẹ́gẹ́ bí mo ti wà Bẹ́ẹ̀ ni èmi ó sì wà pẹ̀lú.
Èmi kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kì yóò kọ̀ ọ́.
Èmi kì yóò fi ọ́. Bẹ́ẹ̀ ni èmi kì yóò
Ṣe gírí kí o sì mú àyà le, nítorí ìwọ ni yóò pín ilẹ̀ náà fún àwọn ènìyàn yìí, ilẹ̀ tí mo búra fún àwọn bàbá wọn láti fi fún wọn.
Kí o sì mú àyà Nítorí ìwọ yóò pín ilẹ̀ ilẹ̀ tí mo búra Láti fún wọn.
Ṣe gírí kí o sì mú àyà le, nítorí ìwọ ni yóò pín ilẹ̀ náà fún àwọn ènìyàn yìí, ilẹ̀ tí mo ti búra fún àwọn bàbá wọn. Joshua lọ́lọ́run kọ sí láti sọ fún wípé lẹ́yìn ìgbà tí Mósè kú, òun lọ́kàn tóun gbéṣẹ́ lé lọ́wọ́ láti ṣe kíni, láti mú àwọn ọmọ Ísírẹ́lì lọ gba gbogbo tí ń ṣe ilẹ̀ ìní wọn, èyí tí òun Ọlọ́run alààyè ti ṣe ìlérí àti ìbúra fún bàbá wọn, ìyẹn Abraham, Isaac àti Jacob, láti fún wọn gẹ́gẹ́ bí ohun ìní. So tá a bá sọ̀kalẹ̀, a rí àwọn ilẹ̀ nínú ẹsẹ̀ kẹrin, àwọn iye ilẹ̀ tí Ọlọ́run ní Joshua yọ gbà pátápátá fún àwọn ọmọ Ísírẹ́lì. A rí pé kì í ṣe orílẹ̀-èdè kan, orílẹ̀-èdè méjì, orílẹ̀-èdè mẹ́ta, orílẹ̀-èdè mẹ́rin, ó jẹ́ orílẹ̀-èdè púpọ̀, ilẹ̀ púpọ̀ tí ẹ pé kí ni ó ṣe iyebíye. Ẹ wá wò ó, bó ni Joshua sì lè gba gbogbo àwọn orílẹ̀-èdè wọ̀nyí? Number 1, kò ní àwọn ọmọ ogun. Number 2, òun gan kì í ṣe jagunjagun. Number 3, ìròpọ̀ òun gangan ní òye kankan nípa ohun tí à ń pè ní ogun. Ṣùgbọ́n nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ni, nígbà tí Ọlọ́run sọ fún wípé kí ni Mósè ìránṣẹ́ mi kú, ǹjẹ́ ìwọ dìde gòkè Jọ́dánì yìí, ìwọ àti gbogbo ènìyàn yìí. Kí ni tí Joshua ṣe? Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ̀rọ̀ tán, ó sì gbéra lójú ẹsẹ̀, ó dìde, ó bẹ̀rẹ̀ sí kó àwọn ènìyàn lọ nípa ìdarí, ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run. So tá a bá tẹ̀síwájú, nígbà tá a bá lọ wo àwọn ibi ìparí Joshua yẹn, á rí Joshua ó padà gba gbogbo ilẹ̀ yìí pátápátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ó sì pín fún àwọn ọmọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣe ètò rẹ̀ àti ìlànà rẹ̀ sílẹ̀ fún Mósè nígbà ayé rẹ̀, tó sì padà gbé ìwé lé òun náà lọ́wọ́ wípé ọ̀yá, iṣẹ́ tí Mósè ṣe débi tó dé yìí, ìwọ lọ parí rẹ̀. A rí pé gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ, tó sọ wípé kí ni òun kò ní pàtì, òun kò ní kọ̀ sí, òun wà pẹ̀lú rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. A rí pé Ọlọ́run sì pẹ̀lú rẹ̀ débi wípé ó ṣe àṣeyọrí ayọ̀. Mo mọ̀ pé ẹ gbàgbé orí ọ̀rọ̀ wa tá à ń gbé yẹ̀wò wípé kí ni ṣe gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run sọ lọ́gán. Yẹn ni pé má dára dúró.
Tọ́lọ́run bá ti sọ pé kó ṣe kankan, gbéra lójú ẹsẹ̀ kó ṣe kíni, kó bẹ̀rẹ̀ sí ní ṣe. Níwọ̀n bá tó bá ti rí àrídájú wípé Ọlọ́run ló ní kó ṣe, níwọ̀n bá tó bá ti rí pé lóòtítọ́ àti lódodo kò sí àní-àní tàbí ṣùgbọ́n ohun tí Ọlọ́run fẹ́ kó ṣe ni. Wo máa ń wọ̀tún wò sí, máa ń ronú, ó ní ìdásílẹ̀ lọ́ máa fi ọ̀rọ̀ lọ yẹn wípé ǹgbọ́ nǹkan báyìí ṣe kì í ṣe. No, no, no. Ẹni tó ní kó ṣe yẹn, Ọlọ́run yẹn, òun ló yẹ kó padà lọ bá wípé bóò ní kí n ṣe ṣe, ṣé kí n ṣe lóòótọ́ àbí kí n má ṣe. Tó bá lọ bẹ́ ènìyàn, àwọn ènìyàn wọ́n yí ọ lágbòdà náà wípé kí ni ẹ̀yẹ́ mọ́ dáhùn, tani tani kí ni ibo lọ́rùn wa, ibo lọ́rùn ti gbé bọ́ sọ̀rọ̀. Ó ní wọ́n kàn gbin ìrẹ̀wẹ̀sì sí ọlọ́kàn ni, wàá sì ṣubú níwájú Ọlọ́run. Má gbàgbé o, àwọn ènìyàn wọn ò wá láti ṣe kíni, láti báyàn fún wàrà, ṣùgbọ́n ìtí wọ́n wà fún ni pé láti báyàn dá wàrà nù. Kì í ṣe pé wọ́n àtún wá dá wàrà nù nìkan, èyí tí òun fún wàrà sí gangan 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 yẹn, tí òfin lẹ, tí òfin ní àǹfààní àti lè mọ sọ pé mo fún wàrà yẹn, wọ́n tún bọ̀ fọ́ dànù. Tọ́ba tún sọ́ra gangan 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 tí tọ́ba tó ìbá tún gbà wọ́n wàrà gangan tó ń fún yẹn, orúkọ kíni wọ́n tún wọ́n láti kíni àti bàjẹ́ àti pàmọ́lù tó ń fún wàrà rẹ̀ láti lè mọ fi ṣe pé òní wàrà. So ènìyàn ni wọ̀nyí, kì í ṣe èèyàn nǹkan mìíràn. So fún ìdí èyí, tọ́lọ́run bá ti sọ wípé kò ṣe kankan, ò ní ìdásílẹ̀ lọ́mọ ṣe imú láti mọ fi mú fílẹ̀ káàkiri láti mọ wádìí lọ́wọ́ ẹnìkan wípé sọ o, ṣé kí o ṣe àbí kọ́ mọ́ ṣe. Ẹni tó bọ̀ sọ̀rọ̀ tí ń ṣe Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀, òun lọ gbọ́dọ̀ gbọ́ tiẹ̀, òun lọ gbọ́dọ̀ lọ bá wípé bó ní kí n ṣe rìnrìn àjò mi. Ó sì rí pé kò sí tàbí ṣùgbọ́n wàá ṣe kí ni, wàá ṣe àṣírí ayọ̀. Ọgbọ́n tó sọ fún Mósè, fún Jóṣúà ni, ó ní wo, gẹ́gẹ́ bí mo ṣe pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ lèmi yóò pẹ̀lú rẹ, bẹ́ẹ̀ ni kì yóò sì sí ẹnìkan tí ó lè dùn níwájú rẹ. Kí ni ìtumọ̀ rẹ̀? Yẹn ni pé nígbà tó pé kì yóò sẹ́nìkan tó níwájú rẹ̀, kò sọ wípé kí ni ní gbogbo àkókò tí ó fi gbalẹ̀ yìí o, ó ní ní gbogbo ọjọ́ ayé rẹ̀ pátápátá. Yẹn ni pé Ọlọ́run ò lè sọ wípé kò ṣe kankan kí ó wá sí kí ni kó dá ọ dáa nígbà tí wàhálà bá dé. Tí wàhálà bá dé, Ọlọ́run gangan sì tún láti ṣe kí ni, láti dáhùn sí i. Yẹn ni pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, Ọlọ́run máa wà pẹ̀lú rẹ láti mọ jà fún ọ, láti mọ gbèjà rẹ, láti mọ mú kí ogun gbogbo tí ọmọ dojúkọ kó mọ borí rẹ̀. Iná lọ́fà tó yẹ pé a fi fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn tí wọ́n dúró de Olúwa àbí tí wọ́n dúró ti Olúwa, á rí pé á tún agbára wọn ṣe, wọ́n fi ẹgbẹ́ òkè bìdì, wọ́n sáré kì yóò rẹ̀ wọ́n, wọ́n rìn àárẹ̀ kì yóò kiri mú wọn, nítorí pé kí ni, kìí ṣe àwọn ni wọ́n mọ̀ ṣe gbogbo wàhálà tó yẹ kí wọ́n ṣe, bí kò ṣe pé Ọlọ́run ni wọ́n mọ̀ ṣe gbogbo wàhálà yẹn títí wọn ní wípé kí ni kó láti mọ gbé ìgbésẹ̀ tí ọba tọ́ àti èyí tí ọba yẹ láti gbé gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run bá sọ. Òmíràn tó tún dàbí rẹ̀, ẹgbọ́n tí ó wí, ó sọ àwọn ilẹ̀ tí ó gbà fún pátápátá láì kú ẹyọ kan. A rí pé Mósè náà kò wo pé ta lòun, agbára kí lòun ní, òye kí lòun ní, nítorí pé kí ni, ó gba Ọlọ́run yẹn gbọ́ pé tọ́lọ́run bá sọ̀rọ̀ kò sẹ́ni kankan tó lè yí padà. Tọ́lọ́run bá sì ní kí yóò ṣe kankan, kò sí nǹkan tó yẹ kí yóò ṣe ju pé kí yóò gbégbèsè kí yóò ṣe, nítorí pé Ọlọ́run tó yẹ ní kí yóò ṣe yẹn ó ti parí iṣẹ́. Ìtọ́kàn fẹ́ kí yóò ṣe ni wípé kí ni, kí yóò kàn gbégbèsè láti lọ palẹ̀ ilẹ̀ bẹ̀ mọ́ lásán ni lókù. So fún ìdí èyí, fún ògo àti ìyìn lógo Ọlọ́run, o gbọ́dọ̀ rí i pé kí ni, ò ń gbé àwọn ìgbésẹ̀ lójú ẹsẹ̀ lọ́gán láì ṣe àwáwí àti àtúnwá sàn kankan, láì fara nígbà tí Ọlọ́run bá sọ pé kó ṣe ohun kan. Ó rí i pé nípasẹ̀ eléyìí ló ti mọ ní àṣeyọrí ayọ̀ àti àṣeyọrí rere nígbà gbogbo nínú ìrìnàjò rẹ̀. Ohun mìíràn tó tún dàbí rẹ̀, á ní pé nígbà tọ́lọ́run bá ní kó ṣe kankan, wọ́n fi ìgbéraga bọ̀. Ọlọ́run sọ fún Jóṣúà wípé nígbà tí Mósè ìránṣẹ́ mi kú, wọ́n ló kù tí ó gbàṣẹ. Á ní pé Jóṣúà kò fi ìgbéraga bọ̀ wípé òun náà ṣe kí ni, òun náà di ọ̀gá. No, no, no. Tọ́lọ́run bá gbé ọ sípò kan, àbí tọ́lọ́run bá yàn síbì kan, àbí tọ́lọ́run bá sọ pé kó ṣe kankan, kì í ṣe pé nítorí pé kó lè gbéra rẹ̀ ga, kì í ṣe tó pé kó ọ̀nà kó lè mọ fi ara rẹ̀ hàn wípé kí ni, ìwọ náà ti tó, ìwọ náà ti di alágbára. No, tó bá ṣe, tó bá dán wò, kì í ṣe tèpè gbọ́ mi, ó tún padà já wálẹ̀, nítorí pé kí ni, Ọlọ́run yóò pa àwọn tí Ọlọ́run yóò já ọkọ̀ rẹ̀, yóò kọ̀ sílẹ̀, Ọlọ́run yóò sì fi ọ́ sílẹ̀ níwọ̀ kan, yóò mú ọ, yóò àmọ́ wọ̀ lókèrè rere. Irú èyí ló kọ́ bá ju Sọ́ọ̀lù ọba. So mọ́dánwò èyí gbéraga nínú ohunkóhun tí Ọlọ́run bá ní kémi yóò ṣe. Ìlọ́run àti fi mọ́ dùn mí lọ́pọ̀lọpọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé kí ni, yálà ó ṣe àfáà, ó ṣe pásítọ̀, ó ṣe wòlíì, ó ṣe mọ́mù, nígbà tí Ọlọ́run bá ń lò wọ́n láti mọ fi ṣe iṣẹ́ ìyanu, iṣẹ́ àmì nínú ayé àwọn kan, tí wọ́n á mọ̀ sọ wípé kí ni, àwọn làwọn ṣiṣẹ́, àwọn làwọn tó báyìí. No, àwọn ẹ̀yin kọ́lẹ̀ tó báyìí, Ọlọ́run tó ń jẹ́ èmi ni òun ní ṣiṣẹ́ ara ènìyàn. So ẹ jẹ́ kí ó yà àwọn ènìyàn wípé Ọlọ́run ni wọ́n gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé, Ọlọ́run wọ́n gbọ́dọ̀ mọ fògo fún. Ẹ fi Ọlọ́run sílẹ̀ láti mọ gba ògo rẹ̀. Ẹ jẹ́ kí èèyàn ṣí, kí àwọn èèyàn sì ṣì wípé kí ni, Ọlọ́run kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, kì í sì fìyìn rẹ̀ fún ère gbígbẹ. Ìtọ̀ ní onílẹ̀yìn ibẹ̀ kọ́ là ń lọ. Ṣùgbọ́n ohun tá à ń sọ fún wa ni wípé kí ni, Nígbà tọ́lọ̀ bá ní kó ṣe nǹkan kan, tọ́lọ̀ bá pè ó sí nǹkan kan, tó bá ní kó ṣe, mọ̀ ṣe ní ọ̀nà tó gbà wọ Ọlọ́run, nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, nínú òtítọ́, nínú ìwà mímọ́. Ó rí i pé nígbà tó bá ti ń ṣe lé, kò sí àní-àní tàbí ṣùgbọ́n. Gbọ́ ohun tí yóò tún ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Ó ní gbogbo ibikíbi tí ẹ̀yìn bẹ́ẹ̀ sí pé tó bá ti fẹsẹ̀ tẹ̀ pátápátá, ó ní gbogbo ẹ̀ lòun ṣe kí ni lòun ó gbà fọ́. Kò síbi tó fẹsẹ̀ tẹ̀ tó níwà. Ò nídìí àti jà, ò nídìí àti jagun, ò nídìí àti búyàn, ò nídìí àti fa wàhálà kankan tọ́lọ́ ò fi gbàbẹ̀ fún ọ. Ntọ́kàn ṣe kókó ni pé ìwọ sá ti fẹsẹ̀ rẹ tẹ́ ibẹ̀ nìkan ní àtùkù. Tẹ́bọ́lọ̀ ló ní kọ́ lọ, ìwọ lọ, ó sì gbọ́ lọ́wọ́ gbàbẹ̀ fún ọ. Lọ́fà tí mo fi mọ́ sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, wọ́n fẹ́ ṣiṣẹ́, wá ojú rere Ọlọ́run. Iṣẹ́ kan lè wù ọ́, ṣùgbọ́n jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run wípé kí ni iṣẹ́ yìí ò lè dá ṣe. Ṣé bó ṣe wù ọ́ yẹn, ṣé bẹ́ẹ̀ náà ló wù Ọlọ́run? Tí ó bá ti jẹ́ iṣẹ́ tó wù Ọlọ́run, Ọlọ́run kò sí ọ níyè láti mọ iṣẹ́ gangan tó wù ú tó jẹ́ pé ó fẹ́ kó ṣe. Ṣùgbọ́n tó bá sọ pé iṣẹ́ yìí ti wù ọ́, nítorí pé kí ni ọtí ò dandan òun náà, nítorí pé àwọn kan ti ṣe, àbí nítorí pé àwọn kan tó ṣe kí ni, àbí kankan kankan ní kankan míì lórí, kì í ṣe nítorí ènìyàn kan ló fi rí tó fi wù ọ́. Tó ọjọ́ àyíkọ́ wá sọ pé tó wù ọ́ nu, tí ò ṣe ohun tí Ọlọ́run fẹ́ kó ṣe ni, tó bá lọ tọrùn bọ̀, má jẹ́ kí n kúrọ́ fọ, wàá ṣerú, orí rẹ̀ á pa, wàá ṣẹ̀sín, yóò yà ọ́ lẹ́nu. Ìgbẹ́ ò ṣẹ̀sìn tó, àkìtàn ò ṣẹ̀sìn tó, wàá ṣẹ̀sìn ju gbogbo àwọn wọ̀nyí lọ. So èkìsà ò ṣẹ̀sìn tó, wàá ṣẹ̀sìn ju èkìsà tó ti gbó lọ. So fún ìdí èyí, gbogbo iṣẹ́ tó bá fẹ́ ṣe tó wù ọ́, jẹ́ kó di mímọ̀ fọlọ́ pé iṣẹ́ tó wù ọ́ ni, ṣé Ọlọ́run lọ́wọ́ sí i? Ṣé bó ṣe wù ọ́ yẹn, ṣé iṣẹ́ tí ó yẹ kó ṣe lóòótọ́ ni? Tí ẹ bá ṣe, tó ń béèrè iṣẹ́ wo gangan ló yẹ kó ṣe, ó rí i pé tó bá ti béèrè lọ́wọ́ Ọlọ́run, tó bá ti ní iṣẹ́ báyìí ni, wò béèrè fún ìdarí àti tọ́ni rẹ̀. Tọ́nà bá ti darí, tó bá ti tọ́ gẹ́gẹ́ bọ́lá bá ti darí ẹ̀, gbégbé iṣẹ́ yìí lọ́gán. Ó tó bá ti gbégbé iṣẹ́ yìí lọ́gán, ó rí i pé ọmọ ṣiṣẹ́ yẹn, ó sì mọ rí ọ̀nà àbáyọ nígbà gbogbo. Kò síbi tó fẹsẹ̀ rẹ tẹ̀ pẹ̀lú iṣẹ́ tó ń ṣe yẹn tó wà lẹ̀, ọmọ ga sí lójoojúmọ́ ni. Nítorí pé kí ni, Ọlọ́run ló fi iṣẹ́ yẹn lé ọ lọ́wọ́, Ọlọ́run ló sì darí rẹ̀ síbi iṣẹ́ yẹn. So ohun gbogbo pátápátá mọ̀ ń ṣe pẹ̀lú darí Ọlọ́run. Ó sì pé kò síbi tí ẹsẹ̀ rẹ yọ tẹ̀ láyé, ó rí wípé kí ni, Ọlọ́run yóò mọ̀ gba gbogbo ẹ̀fọ́ wọ́n ní gbogbo ilẹ̀ àìsí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kì yóò sì sí ọkùnrin kan tí yóò lè dúró ní iwájú rẹ̀. So bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú méjì mi wà sí Mósè, ṣe gírí kí o sì mú àyà le, nítorí ìwọ ni yóò pín gbogbo ilẹ̀ yìí. Ẹ̀yin mọ̀ bóyá ní ìdílé yín, bóyá àwọn ogun kan wà, ṣùgbọ́n ohun tí mo ti pín àbí tí wọ́n pín, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó dá ọ lójú ni wípé tó bá lè ṣe gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run sọ fún ọ láti ṣe lọ́gán tó fà kókó ṣòfò, ògo tẹ́nikẹ́ni ò rí lórí nínú ìran yín, ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran wa, ìwọ ló dẹni tí ó rógo yẹn lò, èmi ní màá dẹni tí ó rógo yẹn lò. Débi wípé kí ni ọwọ́ àjẹ tó jẹ́ pé ìjẹ́ tó jẹ́ wípé kí ni tí ń sọ fún àwọn, tí ń fa àwọn èèyàn lọ́wọ́ sókè láti mọ̀ sí pé ìwọ ìrànlọ́wọ́ ti yá ṣe kan gbà lọ ṣe báyìí, gbà lọ ṣe báyìí, tẹ́ pé nípasẹ̀ tiẹ̀ ní ẹnì kọ̀ọ̀kan wà ti dẹni tó ń dìde. Ògo tó borí gbogbo ògo nìyí. Kì í ṣògo wípé olówó lọ́wọ́ àwọn yòókù tó sì, ṣùgbọ́n òye tá à ń pè ní ògo ni wípé kí ni kọ́ jẹ́ tó jẹ́ pé ó ń fa àwọn ènìyàn dìde, tí kálukú sì di ẹni tó ń di òmìnira ara rẹ̀, tó ń di ẹni tó ń tayọ, tó ń lékè, jẹ́ pé kálukú kò sẹ́nìkan tí ṣẹ̀ṣẹ̀ wojú ẹnìkan láti ṣe kí ni, gbogbo èèyàn rí tiẹ̀ iná fàdá àti ṣe rere bó ṣe wù. So wàá jẹ́ ẹni tó ń pín ògo fún àwọn ènìyàn láti mọ ríro. Gbọ́ mi, tó bá jẹ́ pé nípa ìfẹ́ àti àṣẹ àti darí Ọlọ́run bá ní, kò tí bó ṣe fẹ́ pín ògo yẹn fún gbogbo àwọn aráalé, àwọn ọmọ ìlú yín, àwọn ọmọ orílẹ̀-èdè yín tó, ògo rẹ̀ yóò mọ̀ pọ̀ sí ni, kò lè tán láéláé. Tí Joshua kò tán títí tó fi kúrò láyé, nítorí pé kí ni, Ọlọ́run pẹ̀lú rẹ̀. Ẹnikẹ́ni ò sì sí tó lè dojúkọ gbogbo àwọn tí wọ́n dojúkọ pé parun ni wọ́n ń parun, ń kọlù wọn, gbogbo wọn lọ lóru ni, nítorí pé kí ni, Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Tọ́lọ́ bá wà pẹ̀lú rẹ̀, tó bá ti ṣe gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run sì fẹ́ kó ṣe, tó wà níbi tọ́lọ́run fẹ́ kó wà, tó ń sìn ní gẹ́gẹ́ bí ó ṣe wù Ọlọ́run, gbọ́ mi, Ọlọ́run máa wà pẹ̀lú ẹ nígbà gbogbo. Ẹni tó dojúkọ kò sí, ẹ tó bá dán wò, wàá kọlù, wàá lọ lulu, wàá jọ òun àti gbogbo agbára ẹ̀, wàá jí oorun. Jẹ́ ká kàwé Jóṣúà wá síwájú nítorí àkókò wa. Ọba rí gbogbo àwọn tí Jóṣúà kọlù, àwọn orílẹ̀-èdè ọkọlù wọn tọ́lọ̀ wọn ló tó run wọn lọ pátápátá. Ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run bá sì sọ fún ọ lọ́gán, ó sì rí pé ayé rẹ̀ yóò mọ̀ fọ́ togotogo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtàgbára rẹ lórí ayé mi.
Fún okun àtagbára mìíràn tó tún gbé wọ̀ mí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ láti fi mí lọ́kàn balẹ̀ wípé ìwọ pẹ̀lú mi nígbà gbogbo, ìwọ kò ní fi mí ṣẹ̀ nígbà kọ̀ọ̀kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Bàbá, mo júbà rẹ, mo ṣe ọdọba àwọn ọba fún títóbi àtagbára rẹ nínú ayé mi, fún agbára òkun ọ̀tun mi náà tí wọ́n tún gbé wọ̀ mí nípasẹ̀ ọ̀kọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, èyí tí wọ́n fi mí lọ́kàn balẹ̀ pé ìwọ wà pẹ̀lú, ó sì mọ pẹ̀lú nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Àní gẹ́gẹ́ bí wọ́n ṣe pẹ̀lú Mósè tó ṣe pẹ̀lú Jóṣúà, àní pé kì yóò ṣe ohun kan tí yóò bà mí lọ́rùn mọ́ kí n fi àmì lọ́kàn balẹ̀. Ògo ni fún orúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ni fún orúkọ rẹ atóbi jùlọ ayérayé. Mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, àní fún àkọ̀tun agbára mi náà tí wọ́n tún gbé wọ̀ mí, àní nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, àní láti fi mí lọ́kàn balẹ̀ pé ṣe àní ìwọ kì yóò fi mí ṣe nígbà kankan, n ó sì mọ pẹ̀lú mi nígbà gbogbo àti níbi gbogbo, àìnú gbogbo tí wọ́n bá ṣe. Àní èmi nìkan kọ́ lèmi ọmọ wa bí kò sí pé ìwọ Jésù àti ẹ̀mí mímọ́. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run lógo jùlọ, àìjìnlẹ̀ fẹ́ bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn títí lèmi ò mọ ọ̀yàn lèmi ọmọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún àní oore rẹ̀ tí wọ́n tún ṣe ní ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀, èyí tí o ti fi dá mi lójú wípé kí ni ibi gbogbo tí ẹsẹ̀ mi bá tẹ̀ gbígbà ni ìwọ yóò mọ gbàgbé fún mi. Bẹ́ẹ̀ ni kì yóò ṣe ẹnikẹ́ni kan èyí tí ó lè dojúkọ mi láti dá mi dúró àbí láti dí mi lọ́wọ́ láti ṣe rere mọ́ nípasẹ̀ ẹ̀kọ́ rẹ̀ wọ̀nyí. Bàbá, mo mọ rírì rẹ̀, gba ọpẹ́, gba ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yin orúkọ rẹ, mo gbé orúkọ rẹ ga fún àṣepé ayọ̀ oore tí wọ́n tún ṣe nínú ayé mi, àì nípasẹ̀ agbára rẹ, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí láti jẹ́ kó di mímọ̀ fún láti fi mi lọ́kàn balẹ̀ wípé kò síbi tí ẹsẹ̀ mi tẹ̀ láyé tí wọ́n kò ní gbà fún mi, nípa fífi di ẹ̀ múlẹ̀ fún mi pé gbogbo ibi tí ẹsẹ̀ bá tẹ̀ wọ́n yóò mọ̀ gbàgbẹ́ fún mi nípa àṣẹ àtàgbà àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kì yóò sí ẹni náà, àní bó ti wù kó tó, bó ti wù kó ga tó, bó ti wù kó lágbára tó, èyí tí ó lè dúró níwájú mi láti kojú ọmọ ìtòrí pé ìwọ wá pẹ̀lú ìwọ ó sì mọ fún mi, ìwọ ó sì mọ mọ mi borí, ó sì mọ mọ mi ṣẹ́gun wọn nígbà gbogbo. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́ ayérayé. Bàbá, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Àní mo mọ rírì oore láwọn tí wọ́n ṣe nínú ayé mi, mo mọ rírì títóbi rẹ wọ̀ nínú ayé mi, mo mọ rírì àṣepé iṣẹ́ ìgbàlà rẹ wọ̀ nínú ayé mi, mo mọ rírì àṣẹ ọ̀rọ̀ rẹ tí wọ́n tún gbèsè nínú ayé mi ní òwúrọ̀ yìí o. Olúwa, o ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Àní láti sọ bí dẹ́jẹ́ pé gbogbo bí kíbi tẹ̀sẹ̀ bá tẹ̀, àní gbígbà ni wọ́n yóò mọ gbàgbẹ́ fún mi, láti sọ bí jẹ́ aṣọ tó daṣẹ́ gbọ́ dídùn rẹ, àní gbogbo níbi kíbi tó mo bá wà, ìjẹ́ pé àní kì yóò ṣe ẹnikẹ́ni tí ó tún lè dìde láti dojú kọ mi mọ́ àbí láti lọ níwájú mi, ìtòrí pé ìwọ sọ bí dára gbanú láti mọ kọlu wọ láti mọ lọ olóró àyíkẹ́ tó bá dìde yóò ti ṣe mí. Olúwa, ògo ní fún orúkọ rẹ bàbá, ògo ní fún orúkọ rẹ ọmọ, ìyìn ní fún orúkọ rẹ ayérayé. Mẹ́ta lọ́kàn ya gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mọ́ mọ́ rírì àní mo sọ wípé o ṣé bàbá, àní mo mọ́ rírì mo sọ wípé o ṣé ọmọ, mo mọ́ rírì mo sọ wípé o ṣé ẹ̀mí mímọ́ àjùlọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo tí ń ṣe àrí ilẹ̀ mi tí ìwọ ti fi mí lọ́kàn balẹ̀ nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ wípé gbígbà ni ó di gbígbà fún mi láti àkókò ìlọ tí ọ̀kọ̀ọ̀kan ní ṣẹ́kù. Ọgbọ́n tó wí ni ó ní gbogbo àwọn ilẹ̀ wọ̀nyí, ó ká àwọn lẹ́yọ kọ̀ọ̀kan nítorí àkókò wa, ó ká àwọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní gbogbo ẹni wọ́n gbà, gbogbo ẹni wọ́n gbà padà pátápátá. Wà á dúpẹ́ Olúwa, mo dúpẹ́ tó pé láti àkókò ìlọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ tí wọ́n ti fi gbọ́ mi lówó rẹ̀, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ìpín mi, ó ti bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi láì sí ìdíwọ́ àti ìdíyàn kankan fún mi mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àníṣe mo jẹ́ pé èmi máa jẹni tí ọmọ ń wí fún àwọn ènìyàn láti mọ rógòlò, láti mọ ṣe rere nípa agbára àti àṣẹ rẹ nínú ìran mi àti nínú ìdílé, nínú ìran bàbá àti nínú ìran ìyá mi. Ògo ni forúkọ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbórúkọ rẹ ga, Ọlọ́run gágo, mo gbórúkọ rẹ ga fún àṣepé ayọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi ní òní, ẹ̀yìn láti sọ mi di ẹni tó jẹ́ wípé kíni àní ọmọ gba gbogbo ẹ̀tọ́ àti ìpínlẹ̀ padà láti àkókò lọ, nítorí pé tí gbogbo agbára tí òfin jẹ́ Ọlọ́run ni. Àní mo dúpẹ́, mo yàn lógo fún àṣẹ àṣepé tí wọ́n ṣe ní ayé mi, àní láti mo kọ́ yẹ pé gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní gbogbo tí ń ṣe ìpínlẹ̀ àti ilẹ̀ mi, àní kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi báyìí, àní kí bẹ̀rẹ̀ sí rí gbogbo ẹ̀ pa, nítorí pé gbogbo agbára tó jẹ́ láti àkókò lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpínlẹ̀ àti ilẹ̀ mi, ó di gbígbà padà fún báyìí, ó di gbígbà padà fún báyìí láì.
Kú ẹyọ kan pátá, àní tó bẹ̀ débi wípé kí ni nípa agbára àti àṣẹ nínú ràn mí àti bàbá àti tìyá, àní máa jẹ pé yọ bẹ̀ sí pé ògùn fáwọn ènìyàn, àní láti mọ jìjì láti mọ mú wọn tayọ. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Àyà mo sọ wípé o ṣe, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ̀. Àní mo sọ wípé o ṣe, àní mo gbórúkọ rẹ̀ ga, mo yàn lógo. Oore ńlá ni èyí tí wọ́n ṣe fún mi, àní láti fi mí sí ipò orí, àní láti jẹ́ ẹni tó ń pín ògo fún àwọn mìíràn, àní nínú rẹ̀ bàbá sínú rẹ̀ yá mi, àní fún gbogbo ènìyàn láti mọ jẹni tó rógo lò. Ògo ní forúkọ rẹ̀ bàbá. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé ti gbogbo agbára tó fi wọ́n ti ṣàṣepọ̀ ìlú ayé mi. Àní mo jẹni tí ó gba gbogbo tí ń ṣe ilẹ̀ rẹ̀ padà, àní gbogbo tí ń ṣe ìpín àti rẹ̀ padà láti àkúrẹ́ àti sin lọ. Èyí tí ẹnikẹ́ni òsùn lè dá mi àbí dí mi àbí dé mi lọ́nà àbí yọ mi lẹ́nu mọ́, àní tí gbogbo sì mọ dílò fún mi. Ìjẹ́ pé nínú ọ̀ràn bàbá sí àmàsúndẹ́ni mo tó dẹni tí ó tún ní wọn tayọ nínú ògo àìnílò, àní tó gbọdọ̀ ẹnikẹ́ni orí lónìí nínú ọ̀ràn bàbá tí àbí àní ó ti lílò fún mi báyìí nípa agbára àti àṣẹ rẹ̀. Àtẹni tí ó tún mọ wí láti mọ fa àwọn mìíràn lọ́wọ́ sókè dìde, àti láti mọ rógo lò. Ó ṣé Ọlọ́run ayérayé, ó ṣé Ọlọ́run ọ̀gá ògo. Bàbá mi mọ̀ sọ wípé ó ṣé títí èmi ọmọ ìyẹn lè mọ̀ gbórúkọ rẹ̀ nítorí pé rẹ̀ àkàkà tán àmọ́ ìdí ní orí rẹ̀ nínú ayé mi nígbà gbogbo lójoojúmọ́. Ó ṣé ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, ògo ní forúkọ rẹ̀ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo béèrè fún àánú, bàbá ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti àṣedédé mi jì mí. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti ìrékọjá mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú o, àánú àti oore-ọ̀fẹ́ ní gbogbo wa, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti àṣedédé mi jì mí. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá àti àṣedédé mi jì mí. Àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún ọmọ, àánú ni mo béèrè fún ẹ̀mí mímọ́. Lórúkọ Jésù, bójú wo ilẹ̀ ọlá tókè wa. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ nínú àánú àti oore-ọ̀fẹ́ àti oore tó ga tó lọ jùlọ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀ dà, Olúwa fi bá mi ṣe. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe ìrékọjá àṣẹ ìṣẹ̀lẹ̀ mi nà, Olúwa sọ mi di mímọ́. Olúwa dáríjì mi. Olúwa sọ mi di mímọ́. Àní torí pé ọlọ́ba tó ní dáríjì lọ́dọ̀, àyíká lè mọ̀ bẹ̀rù rẹ̀. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ tí gbogbo agbára tó fi dọ́rọ̀ nínú àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì ni fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣàkọsílẹ̀ búburú ibi àdára tá a kọ nípa mi? Ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì fi pa gbogbo ẹ̀rẹ́ báyìí. Àní kí ni gbogbo tí ń bẹ lọ́wọ́ mi, àbí kí ni àwọn ìwà tí mò ń wù, kí ni àwọn kan tí ń bẹ nínú ayé mi tí yóò fògo fún ọ, tí yóò múnú wọn lọ́nà, tó ń mú mi wà gẹ́gẹ́ bí tó mú mi ṣe, tó mú mi jẹ́ ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ, àti kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìka àwọn ènìyàn búburú àní nínú ayé mi? Ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì palẹ̀ gbogbo wọn mọ́, fáwọn tuntun wò kó ní ayé mi. Ọ̀yà kò sí lọ́rùn gbogbo wọn láì kò sí kankan, ọkọ̀ gbogbo tó gbọdọ̀ nípa àti ráyè nínú ayé mi mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbikíbi òkè lédè níwájú ènìyàn gbogbo, ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀yà mọ̀ dá mi láre. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì, àní fún ìràpadà aráyé ni mo béèrè fún. Ẹ̀jẹ̀ Jésù tó ṣàṣẹ ní Káfárì láti pa gbogbo ṣiṣẹ́ ṣókòkò ni mo béèrè fún. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú ní orúkọ Jésù, yà fi wẹ̀ mí mọ́, yà fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, yà fi sọ mi di mímọ́ nínú ìṣeun fẹ́ àti àánú rẹ̀ tó wà tó dúró títí láyé rẹ̀. Olúwa, ẹ̀jẹ̀ Jésù tó ṣàn fi wẹ̀ mọ́, fi sọ mi mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àní ìwà búburú àti tí ò fògo fún Ọlọ́run alààyè, èyí tí ń bẹ lọ́wọ́ àbí tí mò ń wò, àbò tí mò ń ṣe, àbí gbèsè tí mo àbí èrò tí mò ń rò, èyí tí ò fògo tí inú Ọlọ́run alààyè òdò sí, tí ò fògo fún Ọlọ́run alààyè, kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn kàní àwọn tàní ẹ búburú nínú ayé mi? Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ní Káfárì, ó yá palẹ̀ gbogbo ìmọ̀ pápátá láì kò sí nìkan kan, ó yá kó wọn dànù, ó yá run wọn run, ó yá jó wọn run tótó, àní palẹ̀ gbogbo wọn kó nínú ayé mi, àní láì kò sí nìkan kan, fáwọn tuntun gbogbo gbogbo, ó yá kó wọn dànù, ó yá run wọn run, jó wọn run tẹ́rù. Ayérayé bàbá, sọ̀wọ́ mi di mímọ́, ọ̀kọ̀ọ̀kan nínú òtún gbọdọ̀ ráyè ní pàtàkì nínú ayé mi mọ́, nítorí tìrẹ lèmi ṣe gbogbo ògo àti ìsìnjẹ́ tìrẹ nínú ayé mi, wọ́n sì ní gbogbo ògo lórí ayé pẹ̀lú. Ọ̀yá àní ní orúkọ Jésù sọ mi di mímọ́. Ẹ gẹ́gẹ́ mo tẹnu mọ́, àní ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì ni, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́ ní orúkọ Jésù Kristi. Kí ni gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo ibi búburú àdára èyí tá a kọ nípa mi? Ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì, ó yá pa gbogbo ẹ̀rẹ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì, pa gbogbo ẹ̀rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó pa gbogbo ẹ̀rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó ṣàn pa gbogbo ẹ̀rẹ́. Àní ní orúkọ Jésù mo tẹnu mọ́ o, Ọlọ́run ayérayé bá bọ́ mẹ́mí mímọ́, àní.
Nípa àánú àti ìwà ṣiṣẹ́ òǹfẹ́ rẹ, gbogbo kóhun tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ kọfẹ́ ya fipá gbogbo ẹ̀rẹ́ sẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ kọfẹ́ ya fipá gbogbo ẹ̀rẹ́, nítorí ògbà tí lógo rẹ bàbá òyà àní ọkà sọ mi di mímọ́ bá nínú rẹ. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ kọfẹ́ rẹ ńlá ni mo béèrè fún Ọlọ́run àánú, Ọlọ́run rẹ̀, Ọlọ́run yọ́nú jùlọ, nítorí ṣe òǹfẹ́ àdéhùn tó wà tó dúró tí láláì. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ fi wẹ̀ mímọ́, òyà fi sọ mi di mímọ́, fi wẹ̀ mímọ́, òyà fi sọ mi di mímọ́. Àdìkíni níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú ìrìnàjò gbogbo, níwájú ènìyàn gbogbo, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí ẹ̀yà mọ̀ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí ẹ̀yà mọ̀ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí ẹ̀yà mọ̀ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí mo béèrè fún ayé rẹ bàbá, ẹ̀yà mọ̀ fi dá mi láre, ẹ̀yà mọ̀ fi dá mi láre. Àní níbi tí mo wà, bí títí wà, àbí tí ìṣe, àti tí mo kọ́ àwọn jọpọ̀ nípa tèmi níbi ní búburú, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ẹ̀yà mọ̀ fi dá mi láre sẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ẹ̀yà mọ̀ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ẹ̀yà mọ̀ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ ẹ̀yà mọ̀ dá mi láre. Ẹ̀yà sọ mi di mímọ́, ẹ̀yà pa gbogbo tí ṣàkọsílẹ̀ bí búburú àti gbogbo àkọ́ nípa mi rẹ̀, ẹ̀yà sọ mi di mímọ́, ẹ̀yà palẹ̀ gbogbo tí ṣe ohun tí ọ̀dà tí òfògo fún Ọlọ́run àlàyé àti gbogbo tí ṣe dàṣẹ́ òkú pátápátá rẹ kó nu ayé mi, ẹ̀yà fáwọn tí mo kó oṣù dáná sun wọn, ẹ̀yà àìké ohun kọ̀ọ̀kan ní ọmọ sì ní pàtàkì ayé ayé mi mọ́. Àìní orúkọ Jésù sọ mi di mímọ́ kọ́ bá yá nínú rẹ, nítorí ògbà tí ní ògo rẹ bàbá, nítorí pé gbogbo ògo àti tìrẹ ní ṣe nínú ayé bàbá, gba gbogbo ògo tẹ́ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa gbéra lọ́gán tí bàbá ti bá mi sọ̀rọ̀ nípa ohunkóhun kan, tí sì lè máa ṣe gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ̀. Ọ̀ ẹ̀gbọ́n ni ó ní Mósè ránṣẹ́ mi kú, ǹjẹ́ dìde, ǹjẹ́ ìwọ dìde gòkè Jọ́dánì lọ. Jóṣúà náà sì dìde lójú ẹsẹ̀. Bàbá, kọ́ mi fún lẹ́mìí àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa dìde, tí sì máa gbé gbèsè lọ́gán tí bàbá ti bá mi sọ̀rọ̀ láti ṣe ohunkóhun kan ní bó ti tọ́ àti bó ti yẹ, láì sí ìfẹ́ tàbí ìfẹ́ tìrẹ àbí èrò tàbí èrò tènìyàn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè bàbá gbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára mo bèrè bàbá yára gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo, ní òrèdóòrè, níbi gbogbo, ní gbogbo ọjọ́, ní gbogbo àsìkò, èyí tí wọ́n Ọlọ́run bá ti kọ́ sí mi, àní láti ṣe ohunkóhun kan, àní láti gbé gbèsè kan, àní láti gbé láti ṣe ohunkóhun yòówù kó jẹ, àní agbára àti okun àti iná mi mímọ́ ọgbà àti mọ̀tò rẹ, àní láti mọ̀ tí láti mọ̀ gbé gbèsè lọ́gán gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àní láì sí ìfẹ́ tàbí èrò títara, láì sí ìmọ̀ tàbí èrò títí ènìyàn. Bàbá, ó yá gbé wọ̀ mí lódìdí. Agbára àti iná mi mímọ́ rẹ, àní láti mọ dìde lọ́gán, àní láti mọ gbé gbèsè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bí àṣẹ rẹ, gẹ́gẹ́ bí ìlànà rẹ, àní láì sí ìfẹ́ tara, láì sí èrò tara, láì sí ìgbéraga. Olúwa, ó yá gbé wọ̀ mí lódìdí. Bàbá mi mọ́ kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná mi mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára ni mo béèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára rẹ mo béèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá yá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ sẹ́, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wọ́n béèrè fún iná mi mímọ́ àti agbára Ọlọ́run alààyè, nítorí pé kí ni láti ṣàṣeyọrí lórí gbogbo tọ́lọ́run bá sọ fún ènìyàn pé kí ni ó ṣe. Nígbà tí yẹn bá dìde tán, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ènìyàn tí wọ́n dìde lọ́gán, tí wọ́n sì gbégbèsè lọ́gán gẹ́gẹ́ bí Ọlọ́run sọ pé kí wọ́n ṣe, ṣùgbọ́n wọn ò náfààní àti lè ṣàṣeyọrí, nítorí pé kí ni wọ́n Sátánì àtàwọn ènìyàn gbogbo, àwọn ìjọba òkùnkùn, wọ́n padà gbé wọn ṣubú. Irú ẹ̀ náà lẹ́yìn àwọn ìránṣẹ́ ẹ̀dá ìpèsè Ọlọ́run pè wọ́n lóòótọ́ àti lódodo, ṣùgbọ́n nígbà tó débì kan á rí wípé kí ni wọ́n ṣubú. Àwọn kan bẹ jẹ́ pé àwọn òun ò ṣubú lásán gan, wọ́n dẹ̀mí wọn lógodò láì tó ọjọ́, nítorí pé kí ni agbára ò sí. So kọ́lọ̀ ó pèèyàn kò túmọ̀ sí wípé kí ni èèyàn ti jẹ́, ó ti tán, kò sí ogun jíjà mọ́ fún ènìyàn. Ìgbà tó lọ́n bá pèèyàn gangan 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 gangan, ìgbà ìlógún sísẹ̀ bẹ̀rẹ̀. So mò ń sọ lè fọ́tò pé kí ni láti ṣàṣeyọrí lórí gbogbo tọ́lọ̀ nípa ni kò ṣe yẹn, ó ní ìdí agbára. Jóṣúà kò dó lórí wípé Ọlọ́run pè wọ́n sì gbégbèsè nìkan, ó béèrè fún àkọ́tún agbára lójoojúmọ́. So káwọ́ méjèèjì sókè, kéde orúkọ Jésù Kristi, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, iná mi mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí, èyí tí mo fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti agbára rẹ lójoojúmọ́ láti mọ ẹja sódà ṣẹ́gun nínú rẹ, láti ní àṣírí ayọ̀ lórí ohun gbogbo tí wọ́n bá pè mí sí, lórí ohun gbogbo tí wọ́n bá bá mi sọ, lórí ohun gbogbo tí wọ́n bá fẹ́ kí n ṣe. Bàbá, gbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ o, èyí tí mo fi mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti àṣẹrẹṣẹ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ìrìn àjò ayé mi. Àìní láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìlànà rẹ. Àìní láti mọ ní àṣírí ayọ̀ ní gbogbo gbà, ní gbogbo tó lẹ́yìn síjú àti ìnira kankan. Bàbá kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, Olúwa. Àìnígbà tí mo bá dìde, àìní láti mo ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìlànà rẹ, ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ àti agbára àti okun, àìní láti mo ní àṣírí ayọ̀ láì sí ìnira àti ìdíwọ́ kankan. Olúwa gbé wọ̀ mí. Àní agbára àti lẹ́yìn àti bá ti máa tún rẹ, àìní láti mo ṣàṣírí ayọ̀ sẹ́, Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, amómi pọ̀sọ́ amómi ta lójoojúmọ́. Àìní láti mo ṣàṣírí ayọ̀ àṣeyege, àìnígbà gbogbo ọjọ́ gbogbo, èyí tí gbogbo ògo lè jẹ́ tirẹ̀ jálẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo, lórí ohun gbogbo tí Ọlọ́run bá pa láṣẹ fún láti ṣe, lórí ohun gbogbo tí Ọlọ́run bá sinmi ní láti ṣe, lórí ohun gbogbo àì tí wọ́n bá tọ́ mi, tí wọ́n bá kọ́ mi, tọ́ mi, darí mi sí láti ṣe. Bàbá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Iná ẹ̀mí àtàgbára ni mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, agbé wọ̀ mí lójijì lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ẹnikẹ́ni ò ní ṣí láti dá mi dúró àbí dí mi lọ́wọ́ àbí dí mi lọ́nà láti lè mọ ṣe gẹ́gẹ́ bí àṣẹ àti ọ̀rọ̀ rẹ àti láti lè mọ ṣàṣírí ayọ̀. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ẹnikẹ́ni kò ní ṣí láti dí mi lọ́wọ́ àbí dí mi lọ́nà àbí dí mi lọ́wọ́ láti mọ ṣe gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ àbí gẹ́gẹ́ bí ìlànà rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ayé gbé wọ̀ mí lódìdí. Àtọ́jú ọkọ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè jẹ́ alágbára ńlá àti ẹ̀rù láti jù nígbà nínú rẹ ṣe, èyí tí mo fi máa pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀ àti àṣìmíṣẹ́ nígbà gbogbo ọjọ́ gbogbo ní ayé mi, èyí tẹ́ pé kì yóò sí ẹnikẹ́ni àìní ènìyàn kéèyàn náà èyí tí ó lè dúró àbí dé níwájú mi àbí dí mi lọ́wọ́ àbí dé mi lọ́nà àbí takò mi láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ tí wọ́n bá pa fún mi, àyà tí mo ṣe gbogbo gẹ́gẹ́ bí ìlànà rẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ ṣe. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ Olúwa gbé wọ̀ mí lódìdí. Láti wá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́. Àjùlọ bàbá kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Láti wá bàbá kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èmi àdìmọ́ bàbá kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Jèhófà yà kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ àrá àti iná ajónirun àti àpáta ìdìgbòlù rẹ̀ láti mọ ọrùn gbogbo àwọn ẹni kòkòrò. Ẹ gbọ́ ni ìtọ́nà sọ, ó ní kì yóò sí ẹnìkan tí ó lè dùn níwájú rẹ̀, kì yóò sí ọkùnrin kan tí ó lè dùn níwájú rẹ̀. Tọ́lọ̀ bá ní kì yóò sí ọkùnrin, ètò sọ ní wípé kí ni àtọkùnrin àtobìnrin, kì yóò sí ẹnì kankan, nítorí pé láti inú ọkùnrin láti mú ènìyàn, láti mú obìnrin jáde, nítorí túmọ̀ sí pé kì yóò sí ẹnì kankan tí ó lè dùn níwájú láti pé òun fẹ́ dojú kọ. So agbára kan lọ́nà ń gbé wọ Jóṣúà báyẹn. So mo ní ké Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi jẹ́ iná àrá àti iná àjọyọ̀ àti àrá àjọyọ̀ nínú rẹ̀, àpáta ìdìgbò nínú rẹ̀. Ìjọ pé gbogbo àwọn tí wọ́n pera wọn ní ìka ìní àwọn ẹni búburú, jíjó rẹ̀ mẹ́mọ̀ jó wọn àti àwọn àtagbára wọn, lílọ̀ lulẹ̀ mẹ́mọ̀ lọ̀wọ́ lúlú pátápátá ti gbogbo agbára wọn sẹ̀. Jóṣúà gbogbo àwọn tí wọ́n dó wájú, gbogbo àwọn tí ń bá pàdé lójú ọ̀nà rẹ̀ tí wọ́n jẹ́ àwọn olùdó àbúrò náà, ìkọlù wọn jó wọn run. Gbogbo àwọn tí wọ́n fẹ́ kó ṣàṣeyọrí, ìkọlù wọn jó irun wọn run pátápátá láì kù sí ibi kankan ni. Wọn náà béèrè fún agbára yìí láti lè mọ borí gbogbo àwọn ìka ènìyàn, àwọn ọ̀tá, àwọn ẹni bẹ́ẹ̀, gbogbo àwọn ẹni burúkú pátá gbogbo. Káwọ́ méjèèjì ṣe orúkọ Jésù lẹ́mìí. Olúwa kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Àì nínú rẹ̀ á pọ̀ sọ mi di iná àti àrà nínú rẹ̀, á pọ̀ sọ mi di àpáta ìdìbò nínú rẹ̀, láti mọ kọlù, láti mọ run, láti mọ jó run pátápátá teruteru gbogbo àwọn ìka ènìyàn, àwọn ibi àti búburú àtàwọn àtagbára wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lódìdí. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ bàbá, kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ẹlẹ́dàá, kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní ọ̀tún tí àti ẹ̀yìn wá lọ, èmi wà tó wá sọ mí di iná àrá àti ajónirun nínú rẹ̀ pátápátá ju ẹ̀sẹ̀ mọ́ lọ àti àpáta ìjìgbò nínú ẹ̀jẹ̀ tó wá lọ. Àìláti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ọ̀tá ìkànnì àwọn gbogbo àti agbára wọn pátápátá, àìláti mọ jó ọrùn tẹ́rù tẹ́rù ti gbogbo agbára wọn pátápátá nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo. Àìní bó ti kọ́nà bí kí wọ́n wò jìnnà síbi tó, àìní ibi tí wọ́n wà tí mo wà bí ibi tí wọ́n wà tí ìmọ̀ ni o. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ìjẹ́ pé nínú rẹ màá tún mọ pọ̀ sí ní àkọ́tún agbára ní iná àti ara jónirun, nínú rẹ màá tún mọ pọ̀ sí ní àkọ́tún agbára ní àpáta ìdìbò nínú rẹ. Àìláti mọ ọrùn gbogbo wọn rùn, àìláti mọ jó gbogbo wọn rùn àti àwọn àti gbogbo agbára wọn tẹ́rù tẹ́rù. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí àti agbára mo bá gbé wọ̀ mí lódìdí, bàbá wọn ẹ̀mí mímọ́. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, bẹ̀rẹ̀ fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Olúwa, nínú rẹ̀ sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ pátápátá ju tàtẹ̀yìnwá lọ. Ọlọ́run gbé agbára wọ Mósè o. Gbogbo ibi tí wọ́n ti bá ti ń gbọ́ wípé Mósè ti ń bọ̀ pẹ̀lú àwọn ènìyàn ọmọ Ọlọ́run báyìí, àwọn ọmọ Ísírẹ́lì, gbogbo wọn mọ̀ tó ara wọn mọ̀ sọ ara ni. Ẹ̀rí ni níbi tí a bá kà lọ síwájú àríbi dé odi Jẹ́ríkò, ọ̀nà wọn sì jìn, ó sì ní àwọn iye ìlú tí wọ́n sì gbà kí wọ́n tó dé ibi Jẹ́ríkò. Jẹ́ríkò ti ti gbogbo ìlú rẹ̀ pátápátá nítorí pé kí ni ó ti gbọ́ nípò kìkì Mósè. So ẹ̀rù àti jìnnìjìnnì láti bò wọ́n nítorí pé kí ni agbára tọ́lọ̀ gbé wọ Mósè, Joshua, sorry, Joshua, agbára tọ́lọ̀ gbé wọ Joshua. So wọ́n náà béèrè fún agbára, kún káwọn méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún náà mímí àti agbára rẹ̀ nínú rẹ̀. Ẹ̀yà wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì fún gbogbo àní àwọn ẹni bí àwọn gbogbo àwọn ẹ̀ka ènìyàn, fún gbogbo àwọn oníṣẹ́ ibi pẹ́lá gbogbo, fún gbogbo àwọn adínáwó adínára, àwọn ayọ́nínà, àwọn adániwó kan náà fàkókò ẹni ṣòfò. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún bàbá, ó yá gbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún ẹlẹ́dàá, ó yá gbé wọ̀ mí lódìdí. Àtòjọ kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ ṣe èyí tí èmi ò fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú pápátá àní ju táwọn ìgbà tó ti kọjá lọ. Bàbá, kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ, ó yá wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ pátápátá àní fún gbogbo àwọn ẹ̀ka ènìyàn, àwọn ẹni bẹ́ẹ̀ búburú, àwọn afàkókò ní ṣòfò, àwọn adánilóró, àwọn adódánidósòkè, àwọn afàkókò ẹni, àwọn afẹ́ ọjọ́ rẹ̀ ní ṣòfò. Bàbá, kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ ṣe. Iná mi mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún ṣe ayé rẹ gbé wọ̀ mí lódìdí. Láti ọkọ̀ bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ, láti ọkọ̀ bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ nínú rẹ pátápátá jọ ìtàn rẹ wá sọ mi di ẹ̀rù ńlá, wá sọ mi di jìnnìjìnnì náà àní fún gbogbo àwọn ẹni bí pátápátá, gbogbo àwọn kàgbé, àwọn ìkẹyẹ gbogbo pátá, àwọn oníṣẹ́ bíi sátánì àti gbogbo àríkèrè rẹ gbogbo pátá, ó yá sọ mi di ẹ̀rù ńlá, ó yá sọ mi di jìnnìjìnnì pátá nínú rẹ, sọ mi di ẹ̀rù ńlá, àní sọ mi di jìnnìjìnnì pátá nínú rẹ. Fi gbogbo agbára tó fi jọ́lọ́run bá mi ṣe, yá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ sẹ. Ó yá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, ó yá kún fún ẹ̀mí àtàgbára rẹ sẹ. Mò ń tẹ̀lé wọn bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ nínú rẹ, yá kí di ẹ̀rù láti jìnnìjìnnì pátápátá nínú rẹ ju ti àtẹ̀yìnwá lọ nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù. Bàbá, kọ́ fún ẹ̀mí àtàgbára rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Jóṣúà gba gbogbo tí ń ṣe ilẹ̀ yẹn o, láì kù ẹyọ kan, ó gba gbogbo ẹ̀ pàpátá, ó sì rí pé fún àwọn ọmọ Ísírẹ́lì nítorí pé kíni agbára àti gba gbogbo ilẹ̀ yẹn agbéwọ̀. So wọn náà káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún agbára láti lè gba gbogbo ilẹ̀ mi. Mo ṣetán, mo fẹ́ gba gbogbo ilẹ̀ mi, mo fẹ́ gba gbogbo ẹ̀ tó láti pè mí pátápátá. Iná mi mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí láti lè gba gbogbo ilẹ̀ mi, láti lè gba gbogbo pé gbogbo ẹ̀tọ́ mi, àti láti lè mọ̀ pé wọn bó tó àti bó ṣe yẹ gẹ́gẹ́ bí àṣà àtìfẹ́ rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo ṣetán, àní mo fẹ́ gba gbogbo ilẹ̀ mi sẹ́.
Ayé rẹ mo ṣe tán, mo fẹ́ gbàgbọ́ tí ṣe tó àti pé mi àti ire mi wá dà. Ooo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè bá gbé wọ̀ mí lódìdí. Ayérayé kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtòbíjì kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá ọ̀run àti kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tí ó làkàwé tó lẹ́gbẹ̀ẹ́ mo bèrè bá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tí ó làkàwé tó lẹ́gbẹ̀ẹ́ mo bèrè fún Olúwa gbé wọ̀ mí lódìdí. Gbogbo tí ń ṣe tó dàbí gbogbo tí ń ṣe gbogbo tí ń ṣe pè mí. Ó yá àríkè bẹ̀rẹ̀ sí gbàgbé ẹ̀ padà báyìí. Ó yá kí bẹ̀rẹ̀ sí gbàgbé ẹ̀ padà báyìí. Ó yá kí bẹ̀rẹ̀ sí gbàgbé ẹ̀ padà báyìí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè gbé wọ̀ mí sẹ́. Àyà kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ohun gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ohun gbogbo tí ń ṣe ìpín mi àti ẹ̀tọ́ mi, àkí bẹ̀rẹ̀ sí gbàgbé ẹ̀ padà. Àríkè bẹ̀rẹ̀ sí gbàgbé ẹ̀ padà. Àríkè òsì mọ̀ jí lóògùn mi nípa agbára àti àṣẹ. Àríkè jẹni tó ń pé àní ìpè ògo àní fún àwọn ènìyàn. Àríkè jẹni tó pín ìrí àwọn èèyàn fún àwọn ènìyàn gẹ́gẹ́ sí nípa àṣẹ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Bàbá àyà kó mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Àyà kó mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi pátá, gbogbo tí ń ṣe ìpín mi àti tọ̀ mi, ọ̀yà àríkó bẹ̀rẹ̀ sí rí gbogbo ẹ̀ báyìí. Àríkè bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀ padà báyìí. Àríkè bẹ̀rẹ̀ sí gbígbà fún báyìí. Gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún báyìí. Àríkè gbogbo ẹ̀ pátápátá ní orúkọ Jésù kọ́ bẹ̀rẹ̀ sí gbígbà padà fún mi sẹ́. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ. Iná ẹ̀mí àti agbára mo bẹ̀rẹ̀ agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo bẹ̀rẹ̀ agbé wọ̀ mí lójijì. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìkórè ayọ̀ ní ti tèmi. Ìwọ lọba tí sì ń fúnni ní okun àti láti lè kórè ayọ̀. Yá kún fún ẹ̀mí kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Wo ò lè ṣí lára àwọn tí yóò mọ fa àwọn mìíràn lọ́wọ́ sókè tí ìwọ gọ́gọ́ bàjẹ́ ni tó ń kórè ayọ̀. Nítorí pé kí ni Yorùbá ní ẹni tí ọ̀dà sọ fún ni tọrọ rẹ̀ láwò. Ìwọ gẹ́gẹ́ bí ń pa ọ́, aṣọ bí wọ́n ti fẹ́ fún ọ ní lọ́ọ́ ti fẹ́ dá sọ sí Ọlọ́run. Irú èmi ni ṣé mi tẹ́ pé kí ni èyí tí ìrówó ra àwọn oníṣẹ́ mi pé ní sọ pé mo gbàyàn wípé akọ àmọ́ ṣiṣẹ́ lọ́dọ̀ mi. No, iṣẹ́ tí mo ṣe ṣe kì í ṣiṣẹ́ tèmi nìkan, ṣùgbọ́n nítorí pé kí ni kò tí ì tó mi débi sọ pé mo gbẹ nìkan tí sọ pé mo ṣiṣẹ́ fún, kí ni mo ṣe, mo ń dá ṣe ní tí kò yẹ kí n dá ṣe. So ké orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àkókò mi nìyí, ẹ̀yà látòkè wá kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àdìsúná ìṣẹ́gun láti àkùnrin dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí kì yóò ṣẹlẹ̀ láti gbà ìkórè àti tó kún fún ìbùkún àti agbára rẹ̀ àti tóbi rẹ̀, ẹ̀bùn kíkún àti ẹ̀bùn rẹ̀ látòkè wá, yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ayé rẹ̀ agbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run ìkórè tí ń kórè ayọ̀ òfin ni oya bàbá àìláṣọ̀kọ̀ akọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé Ọlọ́run olùkórè ayọ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí sẹ́. Bàbá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àtòbíjọ kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Látàkó bàbá kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, ẹwà àti tóbi àti agbára àti ìbùkún rẹ̀, ẹ̀bùn rẹ̀ bùkún látòkè wá. Bàbá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ kórè ayọ̀ sẹ́. Ní orúkọ Jésù, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ kórè ayọ̀, èyí tó bẹ̀gẹ̀ tí kì yóò ṣe láti gbà. Àìní orúkọ Jésù Kristi, ẹ̀yà kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Àyíké bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ láti wà lẹ́sẹ̀ láti láti kún sílẹ̀, àyè tó bẹ̀ tí yóò ṣe láti gbà débi wípé àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àní wọ́n mọ jàǹfààní nínú kórè yẹn, ayé wọ́n sì mọ gba yípadà rere, gbogbo ògo yóò sì mọ jẹ́ tiwọn lọ́wọ́ alààyè. Bàbá àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, àti ojú kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dáwọ́ gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè bá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè bá gbé wọ̀ mí lódìdí. Ní orúkọ Jésù, bàbá kún fún ẹ̀mí mọ́, Olúwa kún fún agbára rẹ̀ sẹ́yìn. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ó yá sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi kí n lè mọ kí ni tó yẹ kí n ṣe àti ìgbésẹ̀ tó yẹ kí n gbé gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ rẹ. Olúwa sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi. Gbọ́, tọ́lọ́run bá sọ fún Jóṣúà pé tó yẹ kó ṣe nìyí, Jóṣúà lè mọ kí ni yóò ṣe, yọkàn mọ yí lójú kan náà ni. Tọ́lọ́run bá sọ fún Mósè pé ìgbésẹ̀ tó yẹ kó gbé ni, Mósè lè mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé, yọkàn mọ yí lójú kan náà ni. Abraham tọ́lọ̀ ní kó jáde, tọ́lọ̀ bá sọ fún kó jáde, yọkàn jókòó láàrin àwọn láàrin lọ́dọ̀ bàbá rẹ̀ àtàwọn ènìyàn rẹ̀, ayé rẹ̀ ọ̀bà tí fọkọ̀ àti lógo bó ṣe lógo yìí. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run sọ̀rọ̀ sínú ayé rẹ̀ tó sì ló ti kọ́ ló jẹ́ kí iye Abraham sí. Ọlọ́run kọ sí Abraham, Mose, Joshua, Isaac, Jacob ló jẹ́ kí iye wọn sí. So gbogbo àwọn wọ̀nyí tá à ń rí tá à ń sọ nípa wọn ṣe nítorí pé kí ni Ọlọ́run sọ̀rọ̀ sínú ayé wọn, ó wá bẹ̀rẹ̀ sí darí wọn, bẹ̀rẹ̀ sí gbogbo nípa darí Ọlọ́run. Ìwọ náà àti èmi náà, kò sẹ́ni kankan nínú wa tó lè ní àṣírí ayọ̀ láti pé kí ni àbá rí ìdarí àtìtọ́ ní Ọlọ́run alààyè. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Bàbá, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi, kẹ́mi lè mọ àwọn ìgbésẹ̀ wo ló kù mí kú láti gbé, kí ni àwọn kan tó yẹ kí n ṣe, àní láti lè mọ wà níbi tó yẹ kí n wà, àní láti mú kí ìta ayé mi kó gba yípadà rere. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀, ó yá sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi sẹ́. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Ayé ayé, ó yá sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Àní kí èmi ò lè mọ àní kí ni àwọn nǹkan tó tọ́ àti tó yẹ fún mi láti ṣe, àní àwọn ìgbésẹ̀ wo ló yẹ fún mi láti gbé, àní láti lè mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìdarí àti sọ̀rọ̀ àti kọ́ni nígbà gbogbo. Bàbá, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Ẹ̀mí àwọn wòlíì, Olúwa sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Àní kí èmi ò lè mọ kí ló tó yẹ kí n ṣe, àní gbèsè ló yẹ kí n gbé, àní bó ló yẹ kí n wà. Bàbá, ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ àṣẹ rẹ̀ dà, ó yá sọ sínú ayé mi. Ó yá sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Olúwa sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Ayé sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Àní kí mi ò lè kó lójú kan náà, àní káyé mi ò lè gbà yípadà rere. Bàbá, àní sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Olúwa sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Mo tẹnu mọ́ àyẹ̀ tí wọ́n bá sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, ó yá fi tóbi àti agbára jùlọ rẹ hàn. Ó yá sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Àní kí èmi kò lè ṣí pàpàtà, àní láti lè mọ àwọn kan tó yẹ kí n ṣe, àti àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé, àti ibi tó yẹ kí n yà sí, àti ibi tó yẹ kí n wà, láti mú kí ayé mi kọ́ mọ̀ sí wà bákan náà mọ́, káyé mi kọ́ mọ̀ sí wà lójú kan náà mọ́, káyé mi kò lè mọ tìtú kò lè mọ fọ̀ nínú ògo. Olúwa sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi sẹ́ bàbá mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ta ni mo ní bí kò ṣe ìwọ? Èmi kò ní ẹnì kankan. Èyí sọ tiwọ́ tó bá ní òmíràn tó gbẹ́kẹ̀lé lẹ́yìn Ọlọ́run o. Èyí sọ ìwọ tó jẹ́ pé kí ni o ní agbára kankan, o ní agbára mìíràn lẹ́yìn agbára Ọlọ́run. Èyí sọ nípa ìwọ tó jẹ́ pé kí ni o ní ìrètí kankan nínú Ọlọ́run. So má sì gbàgbé pé a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé èèyàn lè sin Ọlọ́run pẹ̀lú mámónì, kò lè ṣeéṣe. Ó sì sọ kinní kan, ó ní kò gbóná kò tutù, à á pọ̀ dànù ni. Tó túmọ̀ sí pé tó bá fẹ́ gbóná gbóná, tó bá fẹ́ tutù tutù, yẹn pé tó bá fẹ́ wà ní Ọlọ́run wà ní Ọlọ́run, tó bá sì fẹ́ wà pẹ̀lú Ọlọ́run jáde. Mọ́ wulẹ̀ sọ pé ẹsẹ̀ kan nílé, ẹsẹ̀ kan lóde, lọ́dọ̀ Ọlọ́run kò sí àyè fún ìyẹn. So ìwọ tó jẹ́ wípé gbọ́ Ọlọ́run nìkan ní agbára àti gbẹ́kẹ̀lé, ìwọ ló ní àdúrà yìí. So ìwọ tó sì rí wípé o ṣetán láti pinnu láti kọ gbogbo ẹ̀ sílẹ̀ pátápátá, láti dúró pẹ̀lú Ọlọ́run nìkan, láti mọ̀ rí pẹ̀lú Ọlọ́run nìkan, ìwọ ló ní àdúrà yìí. Nítorí pé kí ni Ọlọ́run kò kórìíra ẹlẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀ ní kò fẹ́. So tó bá ti lè dá gbogbo tí ń ṣe tí ọ̀dà tọwọ́ rẹ̀ lẹ̀, ó rí wípé kí ni Ọlọ́run fẹ́ràn rẹ̀ ju bó ṣe lérò lọ. Ọlọ́run ò pa ọ́ tí kọ̀ọ̀kan sílẹ̀. Ó fẹ́ kọ́ da tí ọ̀dà ti bẹ lọ́wọ́ rẹ̀ lẹ́nà, kó rò pé yọ bẹ̀rẹ̀ sí bá ọ rìn. Gbogbo ìgbà tó bá ti ní nǹkan tí ọ̀dà lọ́wọ́, tó ń sọ ni pé ọkọ̀ yìí sí Ọlọ́run. Tó bá sì ti kọ̀yìn sí òun náà kọ̀yìn sí ọ. Ṣùgbọ́n tó bá yíjú padà sí òun náà yí padà sí ọ. So wọ́n ló ní àdúrà yìí, wọ́n tó mọ̀ pé lẹ́yìn Ọlọ́run ò ní ohunkóhun mìíràn. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ta ni mo ní bí kò ṣe ìwọ? Èmi kò ní gbẹ́kẹ̀lé àti ìrètí kankan níbi kankan. Ìdí ni mo ṣe kí wí a sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ jáde. Ohun gbogbo tí wọ́n lọ́wọ́ àlàyé dá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ lọ́wọ́, tí ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pápátá, ya kí wọ́n bẹ̀rẹ̀ sí dìde fún ìrànlọ́wọ́ mi. Àní kí wọ́n bẹ̀rẹ̀ sí darí sọ̀rọ̀ láti mọ ṣe mi lọ, láti mọ ràn mí lọ, láti sọ mi di ogun ńlá àti ológun ńlá, láti mọ mú mi ṣàṣeyọrí ayọ̀ oríire pápátá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, ta ni mo ní bí kò ṣe ìwọ? Àní agbára wo mo ní bí kò ṣe agbára rẹ? Ìgbẹ́kẹ̀lé wo ni mo ní bí kò ṣe ìwọ Ọlọ́run alààyè nìkan ṣoṣo? Ìdí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi bàbá. Àní sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi ọmọ. Àní sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi ẹ̀mí mímọ́. Àtọ́bi jùlọ yá sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi. Ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá, ohun gbogbo tí Ọlọ́run rẹ pátápátá, àní ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá, àní ohun gbogbo tí Ọlọ́run rẹ pátápátá, ọ̀yá àní kí wọ́n bẹ̀rẹ̀ sí dáṣọ́ láti mọ ṣe mi, láti mọ rọ̀ mi, láti mọ sọ mi di ogun ńlá àti ògo ńlá, àtẹni òkè ẹni orí tí òrí wáyé mọ́ láláìsẹ̀, àní láti mọ mú gbogbo rẹ ní láti mú ṣe, láti mọ mú ṣàṣọrẹ orí gbogbo pátápátá. Bàbá, rà àṣẹ àtagbára rẹ sínú ayé mi sẹ. Àní sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi, rà àṣẹ àtagbára rẹ sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Ohun gbogbo ṣiṣẹ́ wọ̀ rọrùn pátápátá, àní gbogbo tí wọ́n lọ pátá, àní kó bẹ̀ ṣiṣẹ́ ránṣẹ́ fún mi, àní kó bẹ̀ ṣiṣẹ́ fún mi, àní kó bẹ̀ ṣiṣẹ́ ayọ̀ fún mi, àní kó bẹ̀ ṣiṣẹ́ fún mi sẹ́, àní kó bẹ̀ ṣiṣẹ́ ohun ránṣẹ́ fún mi sẹ́. Bàbá ya sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ẹlẹ́dàá sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Àtúnbí sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ayérayé bàbá sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi. Mo tẹnu mọ́ mímọ́ mi ọjọ́ ya sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ìwọ tó ń jẹ́ ìdájọ́ bàbá ya sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Nítorí ògùn àti ìlógo rẹ ni o, àní kì í ṣe fún ògùn ènìyàn àbí fún ògùn mi. Olúwa sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Olúwa kí gbogbo tí ṣiṣẹ́ wọlé pàpàtà, àní gbogbo tí wọ́n lọ dẹ́ pàtà, àní kó bẹ̀ sí kọjú sí mi ṣe mi lóore, àní kó bẹ̀ sí sọ̀rọ̀ láti mọ jíṣẹ́ mi fún mi, àní láti mọ ṣiṣẹ́ ràn mí lọ́wọ́, àní láti mọ ṣe mi lóore gbogbo náà, láti mọ gbogbo rẹ̀ ní wá sí mi ṣe, láti mọ mo ṣàṣeyọrí gbogbo pátá nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ lọ́wọ́ á pàṣẹ báyìí. Ẹ gbọ́ ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè. Ẹ gbọ́ ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá. Èyí dálábàámọ̀ páláṣẹ ni o láti inú májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa. Nítorí pé kí ni májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run òun náà ni wípé kí ni ọmọ aláṣẹ lèmi ṣe. Àsìkò nípa tèmi kí n pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè. Ǹjẹ́ mo pa ní àṣẹ fún yín pátápátá, gbogbo yín tí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá, ọ̀yá ẹ bẹ̀ sí kórè wá fún mi, ẹ bẹ̀ sí ràn mí lọ́wọ́, ẹ bẹ̀ sí ta mí lọ́rẹ, ọrẹ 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 pàtàkì tó lógo tó tayọ jùlọ, èyí tí ò mú kí ẹ̀gá ayé mi kó di ògo pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, àní ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, àní láti inú májẹ̀mú àtàgbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa nínú ìwé mímọ́ àti ọ̀rọ̀ Ọlọ́run alààyè wípé kí ni a ó máa láṣẹ lèmi ṣe, àti fi tún múlẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè pé kémi kí n pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, àní tó kó ohun tí mo bá fẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ Jésù náà tún fìdí rẹ̀ múlẹ̀ pé kò sóhun tí mo béèrè láti òkèlè òkè ọ̀run, àní orúkọ rẹ̀ tí ṣe Jésù Kristi, àìjà kò ní fún mi láti ọ̀dọ̀ Ọlọ́run wa. Ìdí mo ṣe paláṣẹ o ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ohun gbogbo tí Ọlọ́run dá pátá àti gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ọ̀yá àní ẹbẹ̀ sí tọ̀ mí wá, àní láti mọ ṣe mí lóore, láti mọ ta mí lọ́rẹ, àní láti mọ ràn mí lọ́wọ́, àní láti mọ gbárùkù tì mí, àní láti mọ mú gbogbo ṣíṣe rere mi wá sí ìmúṣẹ fún mi láì mú ní ẹ̀kọ́ dání, láti mọ mú mi ṣàṣẹ oore gbogbo, àní láti mọ sọ mí di ẹni òkè tí ò ní wá ní mọ̀ dáadáa. Ọ̀yá àní ẹgbọ́ mọ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé sẹ́ ohun gbogbo tí ń ṣe àní iṣẹ́ ọwọ́ Ọlọ́run pápátá, àní ohun gbogbo tí Ọlọ́run dá pápátá láì kó ohunkóhun kan. Ọ̀yá àní ẹbẹ̀ sí tarí sọ́dọ̀ mi sẹ́, àní ẹbẹ̀ sí jíṣẹ́ àyọ̀mí fún mi, àní ẹbẹ̀ sí ràn mí lọ́wọ́, ẹbẹ̀ sí ta mí lọ́rẹ pàtàkì, ọrẹ ńlá, ọrẹ tó lógo jùlọ, èyí tí ọ̀sán mi di ògo àgbáyé, èyí tí ó mú kí gbogbo tí ń ṣe ẹ̀gàn àtàbùkù àti àyẹ̀sí ayé mi, àní kó di ògo pátápátá, kó di ẹ̀yẹ ayọ̀ pátápátá, kó di ohun ẹ̀pàlẹ́ pátápátá, ó ní orúkọ Jésù Kristi. Àní kì í ṣe fún ènìyàn, àní kì í ṣe fún ènìyàn, fún ògo àti ìlógo Ọlọ́run alààyè. Mọ́ sọ àṣẹ tẹ̀lé kó ẹ̀bẹ̀ tí kàmí ẹ̀bẹ̀ tó mi wá o, àní láti mọ ọ̀rọ̀ mi, láti mọ ṣe mi, láti mọ tàmí lọ́rẹ̀ ayọ̀ orogo, èyí tí ó mú ẹ̀gàn ayé mi dókun pátápátá, àní tí ó mú káàbọ̀ wáyé mi bá, láti mú kí gbogbo rẹ̀ kó bẹ̀rẹ̀ sí àṣìmí ṣe. Bẹ́ẹ̀ ni orúkọ ìpadà àṣẹ ni mo pa ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo kí ọ kú oríire tó bá rí gbà, tó bá sì rí gbà náà, mo tún kí ọ kú oríire, ṣùgbọ́n mo mọ̀ pé ọmọ bó ló ṣe mọ yanjú ara rẹ nígbà tí ọba tó àkókò láti gbà, tí ọba ṣetán láti gbà, ètí mo fẹ́ fàyọ nìyẹn. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àwọn kan lọ́lọ́run ti fà kalẹ̀ láti jẹ́ olóore rẹ. Gẹ́gẹ́ bí tí àwọn ọmọ sọ, mọ́ fojú sẹ́nìkan lára pé olóore mi nìyí. No, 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 ó lè mọ̀ wọn. Èmi kò lè mọ àwọn tí tèmi. Ọlọ́run ló mọ̀ olóore nìkankan, Ọlọ́run ló mọ̀. Ìdí ni tọ́lọ́run fi sọ fún wa pé kí ni fẹ́ràn ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ara rẹ, ọmọ ta lólóore rẹ, ìtọ́lọ́run fi ju ènìyàn lọ ni. So ṣùgbọ́n àwọn yẹn ibo ni wọ́n wà, bó lẹ́sẹ̀ padà rẹ yín, ọwọ́ Ọlọ́run ló wà. Kìí ṣe wọ́n lọ́sọ̀ fún ẹ pé ẹ̀yà ẹ mọ̀, no, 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 ọmọ ibi tí wọ́n wà débi wọ́n sọ pé ó fà wọ́n wá. So fi Ọlọ́run sílẹ̀ kó ṣiṣẹ́ rẹ̀ títí láti ké, láti porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, láti sí wọn níyè. Tó bá ké, ó rí i pé Ọlọ́run fúnra ara rẹ̀ yóò lọ sí kíni, yóò mú ohùn rẹ̀ dé ọ̀dọ̀ wọn. So káwọ́ porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Ẹ gbọ́, ẹ̀yin wo lolórí aláàánú ràn wá láti lẹ́yìn fún mi sẹ́, láti ṣé Olúwa, láti bí mímọ́ wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe fìdí rẹ̀ múlẹ̀ tọ́lọ̀ ti gbé kalẹ̀ nítorí sinmi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára ṣe láti mọ iṣẹ́ mi fún mi, láti sọ mí di ògo ńlá àti oríire ayọ̀ tó ga tó lógo jùlọ. Ibikíbi òwò kẹwù kẹlẹ̀ wà, àní ẹgbọ́ òun mi sẹ́, àní ẹbí kí wọ́n láti mọ iṣẹ́ mi fún mi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ là ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́, ẹ̀yin alátìlẹ́yìn fún mi láti bí mímọ́ láti Síónì wá, ẹ̀yin olùrànlọ́wọ́ fún mi láti Síónì láti bí mímọ́ wá, ó ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ọ̀rọ̀ agbára lélẹ̀, ọ̀rọ̀ àṣẹ lélẹ̀ yìí o, ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ̀ tí ẹ̀mí fún mi sẹ́, nítorí wípé kẹ̀kẹ́ àṣà ti gbé yíká láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè wa nítorí ti tèmi, àyè láti jẹ́ olùrànlọ́wọ́ àti olùrànlátìlẹ́yìn fún mi, láti sọ mi jẹ́ ògo láti ogun láti ẹni òkè ẹ̀dínlẹ̀ ẹ̀yẹ omi òkè tí ò lè wálé mọ̀ láláì, láti mọ mi ṣe, láti mọ sọ mi jẹ́ tí ó ní àṣírí àyè òrèrè pápátá, láti jẹ́ tó láti ràn mí lọ́wọ́, láti jẹ́ tó ń gbogbo rẹ̀ wá sí mu ṣe pápátá. Ó àyímọ̀ sọ àṣetẹ̀lé o, ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ àbí tá fi pàdé ara wa, àbí tá fi tó bá fi tì fi tọ̀ yín?
Lọ ní orúkọ Jésù yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìtorí pé kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún yín mọ́. Àní kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún èmi náà mọ́. Láì jẹ́ pé ká pàjẹ́ ara wa. Ó yá, àní ẹbẹ̀ sí kàmílẹ̀ láti mo ti ẹ̀mí fún mi sẹ́. Àní ẹbẹ̀ sí kàmílẹ̀ láti mo ti ẹ̀mí fún mi bẹ́ẹ̀. Ǹjẹ́ àwa lè rí ohunkóhun kan bí tó wà tó ń ṣe ìdíwọ́ àti ìdènà bí? Ǹjẹ́ ní orúkọ Jésù Kristi ní bọ́sọ̀ àṣetẹ̀lé iná tó dàpọ̀ mára, ó yá, ọ bọ́ọ̀lù gbogbo wọn, ó sì jó wọn lọ́kọ́ bàtà ní orúkọ ti Jésù Kristi. Àní orúkọ Jésù mo tẹnu mọ́ gbogbo ẹ̀yin olórí aláàánú olùrànlọ́wọ́ láti lẹ̀ fún mi. Ìjọ wo kan wá wà bí tó pé àìdáyé wà fún mi pé nípa ti Ọlọ́run alààyè kò sí ìdíwọ́ àti ìdènà kankan mọ́. Àní ní orúkọ Jésù mo sọ pé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àìtẹ́ fi padà wá láti ṣe àmì fún mi. Ọ̀yá, àìká bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ sì ní ṣẹlẹ̀ báyìí. Tí òun jẹ́ ọkàn bá wà wà, iná tó dàpọ̀ mọ́ ọ̀yá, àìkọ́ bọ́ọ̀lù gbogbo àwọn òjìwọ́ yẹn, àìkọ́ sì rán ọkọ̀ bàtà nítorí òwò àti lógo Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni orúkọ yìí padà aṣọ orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀tá ò fìgbà kan sí mi o. Bó ti wù kọ́ ọmọ lù wọ́n pátó, ogun mi ò tún mọ dìde. Ìdá abájọ ní jíjẹ́ sọ wípé kí ni ẹ mọ gbàdúrà láì sinmi àti ní àṣàrè. Tó bá sì kíyèsí ìrìnàjò Jésù Kristi títí dórí igi àgbélébù, Jésù sì ń jagun lọ náà ni. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mọ́ sọ pé ojoojúmọ́ náà ni wọ́n ọ̀tá náà, ojoojúmọ́ ni wọ́n dìde, wọn ò lè tàn. Níwọ̀n bàtọ́ bá sì wà láyé tó tí kó lórí òkè pẹ̀ mọ̀ rí pé kí ni ó sì mọ ní dojúkọ àwọn wọ̀nyí. Àní Jésù tó kú tán lórí igi àgbélébù, wọ́n sì tún ṣe kí ni, wọ́n tún jẹ, ó tún kó lórí igi àgbélébù, wọ́n tún lọ gbé sínú ibojì, ó torí wọ́n tún fà àwọn èèyàn sọ. Ètò túmọ̀ sí wípé kí ni títí tó fi dé ìtẹ́ ìjọba ọ̀run, ó mọ̀ jagun lọ náà ni. Èdè ojú Jésù sọ pé ẹ mọ̀ gbàdúrà láì sinmi àti láì sẹ́yìn, nítorí pé gbogbo ìgbà tọ̀sán tòru lọ̀tá yín ké ramọ́ ramù bí kìnìún tí wọ́n á tí ó bàjẹ́. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, táwọn wo ni wọ́n pera wọn ní ayọ̀lẹ́nu anira àfogunjà ní ayé mi? Àwọn wo ni wọ́n pera wọn ní kì í gbọ́ kì í gbà, àwọn afakòkò àsòfò ayé mi? Àwọn wo ni wọ́n sọ fún mi pé àwọn jẹ́ kí n dà mọ̀? Ó nítorí pé wọ́n ní Ọlọ́run, kò sọ́lọ́run kankan lẹ́yìn rẹ mọ́. Ìwọ lálágbá, kò sí lágbá kan lẹ́yìn rẹ mọ́ ni ìwọ Ọlọ́run àwọn ogun wí. Ní orúkọ Jésù Kristi, fi iná tó dàpọ̀ rẹ àfi kọlù wọn àtàwọn àti gbogbo agbára wọn, fà wọn ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, dáná sun wọn, run wọn run. Ìbínú tó Sódómù àti Gòmórà jọ kìnìún ni ya àjẹ́ kí ìbínú rẹ kó run sí àwọn náà, kí wọ́n run pátápátá láì kù síbi kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní àwọn wo ni àní wọ́n pera wọn ní alágbára, tí wọ́n pera wọn ní ayọ̀lẹ́nu àní àfọwọ́jà ní àdàdúrà àfàkókò ní sọfọ ayé mi? Àwọn wọ́n pera wọn ní kì í gbọ́ kì í gbà. Àwọn ni wọ́n pera wọn ní pé àwọn wo bi tí ń bá yàrá já sẹ́. Àwọn wo ni wọ́n sọ wípé àníṣe àwọn fojú mi já? Ẹni yòówù kó wù kó jẹ, ìgbìmọ̀ yóò kó agbára yóò kó jẹ. Olúwa, kò sí nǹkan tó kàn mí, ohun kan ṣoṣo tó kàn mí níṣẹ́, nítorí pé ìwọ nìkan ni Ọlọ́run, ìwọ nìkan lágbára, kò sí Ọlọ́run, kò sí alágbára kankan mọ́ lẹ́yìn rẹ̀. Ó yá, fi àjùlọ rẹ hàn gẹ́gẹ́ bí ìbínú rẹ̀ tó ru Sódómù àti Gòmórà tó fi run wọn pátápátá ni. Àìjẹ́ kí ìbínú rẹ̀ kó ru lé wọn lórí iṣẹ́. Ó yá, kí wọ́n run pátápátá lẹ́yìn kò síbi kankan. Ẹni yòówù kó wù kó jẹ, Olúwa jẹ́ kí wọ́n run pátápátá. Àní èyí tí wọ́n ṣe ní ayé mi yẹn tó gẹ, ẹ̀gàn àti òpin tí wọ́n fún mi yẹn tó gẹ́sẹ̀ ní orúkọ Jésù Kristi. Jẹ́wọ́ wípé ìwọ ni Ọlọ́run, jẹ́wọ́ wípé ìwọ ni alágbára, wípé lẹ́yìn rẹ̀ kò sọ Ọlọ́run kankan mọ́, lẹ́yìn rẹ̀ kò sọ alágbára kankan mọ́. Àní bí kíbi òkun olè wà lọ́nà jíjìn nítòsí lẹ́yìn òkun yẹn. Ó yá, ìbínú rẹ̀ torí Sódómù àti Gòmórà àní tó fi run wọn, ó yá, jẹ́ kó run sí àwọn náà bẹ́ẹ̀. Ó yá, àti àwọn àti gbogbo agbára kí wọ́n run pátápátá láì kù síbi kankan. Àní jẹ́ kí wọ́n run pátápátá láì kù síbi kankan. Àní torí ògo rẹ̀ ni bàbá, àní torí ìlógo rẹ̀ ni ẹlẹ́dàá, àti pé èmi ò yàn ọ́, èmi ò sì gborúkọ ìyá tí wọ́n bá lè ṣe. Bàbá, jẹ́ kí ìbínú rẹ̀ kó run lé wọn lórí sẹ̀ gẹ́gẹ́ bó ṣe rí Sódómù àti Gòmórà, àní kí wọ́n sì kó run wọn pátápátá àtàwọn àti gbogbo agbára wọn láì kù síbi kankan. Ògo ni gbogbo ẹgbẹ́ ìjì ní lẹ́nà. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wù láti gbọ́ tèmi, fọwọ́ rẹ tí kò kúrò láti gbà mí, fún ẹ̀kọ́ rẹ ibi tó tún fi gbọ́, tó tún fi bọ́ mi, tó tún sọ mi dálágbára nínú rẹ ní ọ̀tún ju tàtẹ̀wá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Ayé rẹ, mo dá gbogbo ìyàtọ̀ ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Èyí fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kún láti gbà mí, fún ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n tún fi sọ mi dálágbára nínú ìjà tí wọ́n lọ, èyí tí wọ́n tún fi sọ mi di iná àti ara àti ẹ̀rù jíjẹ nínú ìjà tí wọ́n lọ, èyí tí wọ́n tún fi sọ mi di aṣọ tó daṣọ lọ nínú rẹ, pàápàá jùlọ èyí tó tún fi sọ mi jẹ tí ó yẹ pé gbogbo kíbi tẹ̀sẹ̀ mi bá tẹ̀ yóò mọ̀ di gbígbà fún mi. Ìtẹ́nikẹ́ni ò sì ní lè dúró níwájú mi láti dojúkọ mi, láti yọ mi lẹ́nu mọ́. Olúwa, o ṣé bàbá, o ṣé ọmọ, o Ṣé ẹ̀mí mímọ́ àtòjọ bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èyí tí mo tún ṣe kélé kan sí bàbá mi mọ́, yà mọ́ gba ògo lọ, yà mọ́ jẹ́ agbára rẹ lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣà títóbi rẹ̀ wà láàyè láti bọ̀ fi hàn bó ṣe fi hàn lọ, láti bọ̀ kọ́ àti bó ṣe kọ́ wa, láti bọ̀ darí wa bó ṣe darí wa, láti bọ̀ jẹ́rìí wa láàyè bó ṣe jẹ́rìí wa rẹ. Jẹ́ kí gbogbo ògo yóò túbọ̀ jẹ́ ìbò jẹ́ tirẹ̀. O ṣé àtòbí jù torí pé ìtìrí bó ti ṣe bẹ́ẹ̀, ògo ni fún orúkọ rẹ. Fún gbogbo ogun mẹ́rin àtàgbègbè tí wọ́n ti kún fún ẹ̀mí àtàgbára rẹ tó ṣe gbà ṣe pátá, ògo ni fún orúkọ rẹ. Nítorí pé wọ́n sì ń gba gbogbo, ó sì mọ́ gba gbogbo, ó sì mọ́ kún fún agbára bó ṣe kún fún agbára rẹ lọ, ògo ni fún orúkọ rẹ. Fún gbogbo ṣiṣẹ́ àwọn táwọn okùn àmì pátá tí ò lè jẹ́ kí wọ́n rí ṣeṣe kí wọ́n rọ́ láíláí ní gbogbo àyíká àtàgbèrè pátá, ògo ni fún orúkọ rẹ. Ìyìn àtọ́lá ni fún orúkọ rẹ. Òtítọ́ ayé nímọ̀ yóò orúkọ rẹ láfẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi ayérayé. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí láwọn mọ ìyìn láwọn gborúkọ rẹ̀ bàbá gba ọpẹ́ àti ìyìn. Àwáwí kò ṣe fún wa àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wà. Ohun kan tá a ní sọ náà ni wípé kí ni ọmọ ṣé o, Olúwa ọmọ ṣé o, ògo ni fún orúkọ rẹ, fún gbogbo ara rẹ tó fàyè wa dá, fún ẹ̀rí rere tó mú bẹ̀rẹ̀ nínú ayé wa. Àsopọ̀ ṣe títí láwọn ìlànà ìyìn orúkọ lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí bàbá, oore ọ̀fẹ́ tí ọmọ, oore ọ̀fẹ́ tí ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣe gbogbo ṣe tiwa ní rere, ó ṣe gbogbo ṣe tiwa ní àṣepé. Ayé wọn ò tún mọ ìdààmú àti kòrò àti ogun mọ́. Ẹnikẹ́ni ò tún ní pàtàkì àti lè dojúkọ wa mọ́, àti láti yọ wa lára, láti ní wa lára mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo ìyàn láti jẹ́ ti Ọlọ́run alààyè. Láti àkókò lọ, àmọ́ tinú ògo bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga, inú ṣe bọ́nú ṣe rere. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè pátápátá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín, àmín àṣẹ.